Àfihàn mọ́lé lóṣù ìgà ò bá ń bẹ́ lọ́mọ rẹ̀ ó máa jẹ́. Àfihàn mọ́lé lóṣù ìgà.
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ máa wọlé o.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ o?
Ẹ jọ̀ọ́ máa ń gbẹ́ ń gbẹ wá ní mẹ́jọ ẹ fún wa lómi mà.
Ah ah, mọ́mí, wáyé tó ṣe gbọ́mi yẹn fún àbúrò àtẹ̀ṣe gbọ́. Ẹ̀yin ọmọ ọ̀sìn, tí àgbàlagbà bá jókòó, nǹkan tó bá rí tọmọdé bá nàgà kò lè rí. Ó dìgbà tọkàn ọmọ yìí bá balẹ̀ kọ́kàn yìí náà tó balẹ̀. Tí ọmọ yìí ò bá gòkè, ẹ lè gòkè. Ọmọ yìí ló máa kọ́kọ́ gòkè kẹ́yìn tó gòkè.
Tí mo máa ráṣọ, ibi tí mi ò máa ráṣọ.
Ṣómi yẹn tó yín?
Elédùmarè máa ṣọ́ mi òye. Ẹni tí mo fẹ́ mo mọ̀, mi ò mẹ́ni tó fẹ́ mi dénú. Ọ̀rẹ́ tó bá ń lọ ò kó máa fura. Ìrọ̀lẹ́ ayé la wà òrínú ara òye. Elédùmarè gbà mí lọ́wọ́ ajúnilọ òye. Tí wọ́n kọ́ kọ́sán kó dòru o. Tí wọ́n ò kọ́ kóru kó dọ̀sán òye. Ayé ò lè. Ayé ò lè. Ayé ò lè òye. Ju ìgà ayé. Bàbá lọmọ rẹ̀ ó máa jẹ́ òye. Mi ò mọ̀ pógun láyé mi bá ti múra ìjà dání òye. Bá ti múra ìjà dání. Èèyàn ò kí ń pẹ́ lọ́rùn kó máa ṣe bá ogun tiẹ̀ láyé. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ Elédùmarè kó jẹ́ ká borí ogun ayé òye. Àmì o etí méjì o. Gbogbo iṣẹ́ tí mo bá ṣe bàbá fàlùbáríkà sí. Gbogbo iṣẹ́ tí mo bá ṣe bàbá fàlùbáríkà sí. Tí bá lù kó máa dún. Tí bá kọ́ kó máa dùn létí ọmọ aráyé. Má kọjí àìmọ́ ṣe sọ̀rọ̀ mi ò wá. Ọba ọlọ́lá. Wọ́n ní kí wúrà tó dán kó ti lànà kọjá o. Má máa jẹ́ kí n wálé ayé asán. Kọ́rọ̀ mi kò nítumọ̀ sí mi ò alọ́ba. Gbàdúrà mi o. Bàbá bàbá gbọ́ àdúrà mi o. Jẹ́ kí n nípa rere láyé. Iṣẹ́ mi yìn mí o. Iṣẹ́ mi yìn mí o. Débi náà jẹ́ nìyàn nílé ayé o. Àfihàn mọ́lé lóṣù ìgà o bá ń bẹ́ lọ́mọ rẹ̀ ó máa jẹ́. Àfihàn mọ́lé lóṣù ìgà bá ń bẹ́ lọ́mọ rẹ̀ ó máa jẹ́ òye. Mi ò mọ̀ pógun láyé mi bá ti múra ìjà dání o. Bá ti múra ìjà dání. Èèyàn ò kí ń pẹ́ lọ́rùn kó máa ṣe bá ogun tiẹ̀ láyé. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ Elédùmarè kó jẹ́ ká borí ogun ayé o. Àmì o etí méjì o. Asúnkun sórí ó fi kún pamọ́ ni. Asúnkun sórí ó fi kún pamọ́ ni. Tí kò bá wá níkùn wá wá ní kẹ̀lẹ̀bẹ̀ o. Àṣepamọ́ ló wà kò sáṣegbé o àyè. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa o. Torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa.
Bọ́lájí, Bọ́lájí, kí la ṣe fún ẹ náà? Kí ló dé tó fẹ́ débi irú? Ẹ ṣe wọ́n kọ́ ni mo ṣe ẹ́. Kí ló dé? Mo dárò.
Baby,
Darling, darling, darling.
jọ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Bọ́lájí ni, Bọ́lájí mo tún rí inú àlá mi. Bọ́ darling, kí ló dé tí Bọ́lájí ń ṣe báyìí? Kí ló dé tó fẹ́ kẹ́yìn gbogbo ara wa síra wa ní family? Why? Kò lè sí nǹkan tí Bọ́lájí fẹ́ tí mi ò kí ń fún o.
Ó jẹ́ kí n sọ kankan fún ẹ. Síbi tí ọ̀rọ̀ yìí dé yìí,
Just, I don't know.
èmi ò ní ní sùúrù mọ́ o.
Mi ò ready láti ní sùúrù mọ́ o.
Èmi kò.
Bọ́lájí ọ̀ Bọ́lájí ojoojúmọ́ tó ń pariwo yìí, èmi máa ṣe kí ni? Èmi máa dá sẹ̀ríà fún un. Yes now, báwo ni mo ṣe fẹ́ ìyàwó tó ní jẹ́ tí ẹ̀kọ́ máa wà ní kọ̀rọ̀ tó ní jẹ́ kí n gbádùn ìyàwó mi?
Baby, don't do that now. Dejọ́, darling, má ṣe bẹ́ẹ̀.
Kí má ṣe bẹ́ẹ̀.
Ah, see, mi ò sọ pé ò kì í ṣe ẹbí wa o. But ṣe mọ̀ pé ọ̀rọ̀ yìí ó ti di family kìíní. You understand? Because you are part of me. But mi ò ní fẹ́ kó dá sí i. Má dá sí i. Má bàjá. Má wò, má sọ, má ṣàlàyé fún mọ́mì. Má wò bọ́n ṣe lè bá wa.
Gbogbo nǹkan tó ń ṣe yìí àti nǹkan tó ń ṣe yìí, ṣó mọ̀ pé ó lè fa attack fún ẹ?
I know, I know, but ọmọ kan tí mi máa ṣe, èmi á lọ bá mọ́mì sọ̀rọ̀, kí mọ́mì bá sọ̀rọ̀.
Again?
Ó lè jẹ́ ọmọdé ló ń ṣe. Ó lè jẹ́ ọmọdé ló ń ṣe. I don't know, but why? Bọ́lájí. Ah, tí bá rí Bọ́lájí, máa bàjá o. Ah, máa bàjá seriously ni. Ah, ah, kí ni mo ṣe fún? Why is she haunting me? Why is she always coming to my dream? Why? Ah, ah.
Èèyàn ò kí ń pẹ́ lọ́rùn kó máa ṣe bá ogun tiẹ̀ láyé. Bẹ́ẹ̀ni, Elédùmarè kó jẹ́ ká borí ogun ayé òye. Àmì o, etí méjì o. Àsùnkùn sórí òfin pupa mọ́ ni.
Màámi, màámi,
Àsùnkùn sórí
àtijọ́ mẹ́ta mo ti ń pè yín tẹ́ ẹ̀ dá mi lóhùn.
tí kò bá wá níkùn wá wá ní kẹlẹ́.
Màámi, ẹ̀yin ni mo ń bá sọ̀rọ̀.
Bọ́lá wọn yìí tí lọ́ọ́ fi ń gbọ́ràn máa sọ̀rọ̀ ẹ lọ, mò ń gbọ́rọ̀ ẹ̀.
Àti bí ọjọ́ mẹ́ta mo ti fẹ́ wá rí yín, ẹ̀ dá mi lóhùn.
Bọ́lá wọn, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé má wà bí lẹ́nìí. Mo sọ fún ẹ pé mo lóde tí mo fẹ́ lọ. Èmi àti ọ̀rẹ́ mi lọ pàtí, gbogbo wọn dúró dè mí. Mo lọ ṣe fàájì ayé tèmi o.
Ẹ ṣàánú fún mi, ẹ gbàdúrà fún mi.
Bọ́lá wọn, mi ì bá tọmọ lọ́mọ jẹ́, kò sẹ́ni tó lè bá tọmọ tèmi náà jẹ́. Jọ torí Ọlọ́run, ọlá ni mo ní o wá, mo fẹ́ lọ ṣe fàájì ayé mi. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tí ń dúró dè mí. Má lè gbẹ́jọ́ mi lọ bá bàbá ẹ o, torí ìgbà yẹn ló máa ní gbogbo òde ló ń lọ. Má gbọ́rọ̀ mi lọ fún bàbá ẹ o. Kan ti fi múnú ara mi dùn nìyẹn o. Mi bá tèèyàn jẹyàn lè bá tèmi jẹ́ o.
Ṣé bí màá ṣe máa bà lórí Ọlọ́run? Ṣàánú mi.
Gbọ́láhàn, wo gèlè mi iná, ṣó fine báyìí? Kí ló ti rí sí wọn á gbà lóde yẹn lẹ́nu? Á mọ̀ pé àwọn kan wọbẹ̀ yẹn lẹ́nu.
Ọ̀rẹ́ mi, ẹdìyẹ dà mí lóògùn máa fọ́ lẹ́yìn. Owó yẹn ò ń ṣe tèmi rárá o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, owó yẹn ò ń ṣe tèmi. Èmi ní tèmi, èmi gẹ́gẹ́ bí èèyàn kan tí n bá kófìrí lásán pé ẹdìyẹ kan fẹ́ dà mí lóògùn, pípa lè máa pàdánù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wò ó, gbogbo nǹkan kọ́ ni sùúrù yanjú sìn. Kó là kúrò nú ẹ̀kọ́, ẹ̀kọ́ òkúkú kọlà. Bẹ́ẹ̀ ni, má dúró o, kò yà tètè sáré, má dúró rárá. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, nǹkan tèmi fẹ́ sọ fún ẹ nìyẹn o. Wò ó dàbọ̀. Èmi lọ́ọ́ má jẹ́ ta ni sùúrù òṣì láyé.
Elédùmarè gbà mí lọ́wọ́
Ogun nílé, ogun lóde, ogun nílé, ogun lájò. Kò sí béèyàn ṣe lè pa gílọ́gílọ́ tó kógun ọmọ jà ni.
Èmi rò pé kò sí ohun tó burú nínú kéèyàn níyàwó méjì mẹ́ta. Tó bá wùyàn, ó lè níyàwó púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ibi tọ́rọ̀ ayé sú mi sí ni pé ogun ni orogún tí ń padà ń jani lóògùn ogun.
Ìyàwó kan, ogun méjì.
A jẹ́ pé ìyàwó méjì ó di ogun mẹ́rin.
Ìyàwó mẹ́ta, ogun mẹ́fà ṣáńgílítì ni.
Ó túmọ̀ sí pé béèyàn bá níyàwó mẹ́fà, ogun di 12. Ọ̀rọ̀ àwọn àgbàṣe wáyé mi ni tó sọ wípé ẹ̀yìn ikú là á jogún.
Pé bẹ́ẹ̀ni.
Àsìkò ogun lèèyàn ń ṣaàgùn.
Lèèyàn ṣaàgùn.
Oògùn nítorí ogun amọ́ọ́dógún.
Mọ̀ọ́dọ̀gùn.
Àtogun àtoògùn nílá ní lóògùn ogun.
Nílá ní lóògùn. Òkú làákàyè, ọpọlọ rẹ ò ní jọba.
Má bá mi sọ, èwo ni ariwo tó fẹ́ máa sọ? Ìgbà tí mo sọ pé kó má mú nọ́mbà 3, ó takú. Ó gba nọ́mbà 3 sí kójọ kó wọ́n lóò fẹ́ dánwó lẹ̀ mọ́. Kí ni problem? Má pa ò lọ́jọ́ lọ́jọ́ sọ̀rọ̀. Owó yóò ní ẹnu dúró sọ fún kò lè ní ọ. Ó ṣe máa gbọ́ tẹ̀lé sanwó. Wọ́n wọ́n ní mímí ò gbọ́. Wọ́n wọ́n ní mímí ò gbọ́ o. Why now?
Jọ jọ, gbà tí wọ́n wọ̀ ní ẹ̀kọ́ mi ní ìgbà tí wọ́n wọ̀ ní ẹ̀kọ́ nígbà tí mi ò ní owó, mi ò náwó náà,
Ẹ mà gbà mí kẹ́ ẹ.
Fẹ́ kí lọ jalè ni.
Ó yá wẹrẹ ni. Ó ṣí wí lọ gbowó lọ́wọ́ ọ̀fẹ́ dáwọ́ padà.
Ayé mi.
Who does that? Níbo ló ti ṣe irú ẹ̀?
Èmi ni mo ya wèrè, wọ́n gan wẹ̀ sí ẹ̀ wẹ̀ sí wíwẹ̀ sí go wẹ̀ sí wíwẹ̀, mi ò ní ọgọ́ kò sí ikọ̀ tó bá fẹ́ ṣe ní kò lọ ṣe. Gbẹ́rẹ́ sí tó gbẹ́rẹ́ orí burúkú rẹ̀ sọ̀jà.
Mo jẹ́ wánu ọmọbìnrin yìí o. Mo yìí mo fẹ́ kókó nọ́mbà tí ó takú.
Kí ló ń ṣe yín?
Náà kò sanwó.
Àwọn wèrè wo ló ń kígbe? Clara?
Kí sanwó ẹ̀.
Màmá ẹ̀ ń kọ́.
Kí sanwó ẹ̀.
Ẹ ra mà, ẹ ra mà, kí n sanwó ẹ, kí n san owó àjọ olùsòwò àjọ.
Owó èlò wo lélẹ̀?
Orí mi lórí ìdúró, ó ń pariwo inú nǹkan bá mò ń ṣẹgbẹ́ yẹ wá. Ṣé orí pọ̀ ọmọ yìí lẹ́kọ̀ọ́? Nígbà tí mo sọ̀rọ̀ ń sí orí pé ó dákẹ́, ṣùgbọ́n wọ ọmọ ẹranko ni ẹ, bó ṣe ń ba gbogbo ẹbí jẹ́ tó ń forí wọn gbára wọn ni. Ìyá ẹ ló ń kẹ́ ẹ o, èmi ò ní kẹ́ ẹ, màá nù ẹ tó ẹ pé.
Ìtàforí tìtì ń gbé orí ilẹ̀ àpáta jọjọ ọjọ́ mọ̀ gbé ọ lọ sí ẹ̀dọ̀ Yẹmi Yẹmi yẹn ni kó má mú ẹ kọ̀ má mú ẹ kẹ̀ ẹ má pìtẹ́ Yẹmi ẹ.
Àbórí Clara ti ń dàrú ni.
Ọdún Yẹmi ò dàrú.
Màá nù ẹ bolẹ̀, màmá ẹ ló ń kẹ́ ẹ o, ló ń fòṣìra ẹ lára ṣọlẹ́ mi, màá nù ẹ wà fẹ́ kú tí bá.
Ẹ máa súnmọ́ mi tòótọ́, ṣé wọ́n fẹ́ lù mí ni? Ṣé ẹ fẹ́ lù mí ni? Ẹ dẹ̀ súnmọ́ mi, ẹ dẹ̀ súnmọ́ mi, ẹ dẹ̀ súnmọ́ mi.
Ọ̀túnba.
Yeah.
Ẹ wò, látàná tí mo ti wà ń bí báyìí ní mi ti lè jáde. Ẹ fún mi 300K, ẹ ṣe anything. Mo tún fẹ́ máa lọ sí àwọn security ò jẹ́ kí n jáde. What's going on?
Listen, ṣé 300,000 yẹn ló wá jọ ẹ lójú ni? Believe me, that's the least of the things tó lè rí gbà lọ́wọ́ mi. You just calm down, okay?
Ẹ wo, mi ò tiẹ̀ fẹ́ owó mọ́. I don't want anything from you. Bí mo ṣe wà yìí, mo fẹ́ máa lọlé, like, mo fẹ́ máa lọlé.
Calm down. Calm down.
Don't tell me to calm down. I want to go home.
Kò tí ì lè lọlé. Kò tí ì lè lọlé náà.
Why? Ẹ ṣe máa sọ pé mi ti lè lọlé. For what? Ah, kí lẹ ń sọ? Kí lẹ mean?
Sit down. Sit. O lè lọ sí anywhere. Ó dìgbà tí bá ṣe tán pẹ̀lú ẹ.
Elédùmarè gbà mí lọ́wọ́ ajúnilọ òye. Kí wọ́n kọ́kọ́ sọ pé.
Personally, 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 oh yeah, personally, personally, personally. I don't mean to bother you, but before you think about them, you go tell me you discover. Hey, you know this dance kelewu, I love your body, I love your èmi na do. For me, I dancing and you so. You for me, Kaja to Bariga, to Bariga to Lada, Ọgbàgàdà to Mowe, Igobe, Ṣóbe, Òbe, tẹ́ máa fi máa tùkà yé, Lòrógbó tí ọmọ ayé, nana nana rògbò, wẹ́tà ṣó mi yàn lóde.
Ẹ torí Ọlọ́run, mẹ́ńdà.
Ẹgbẹ́ wo làwọn fẹ́?
Ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
I'm the first manager. Àkọ́kọ́ sọ̀rọ̀ ní kó tó sọ.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ rí pé mi ò sọ̀rọ̀ látẹ̀kàn?
À ń wẹ̀ nù.
Ta lọ́mọ yẹn lè fẹ́ ṣègbéyàwó àbí ẹbí ẹ̀ kan kú kó jẹ́rú oní pásánálì tẹ́lẹ̀ ìṣe ìsìkìrìbó ìsìkìrìbó àbí wèrè
Tó máa ṣe nìyẹn, manager.
Ọwọ́ ní ìsìkìrìbó àwọn ìjà òṣè mú bí bọ́ọ̀lì kẹ̀kẹ́.
Akin Ogun.
Ọ̀sẹ̀ ẹnu bí ẹnu àgé.
Má gbọ́ anybody, kí ló fẹ́ correct bẹ́ẹ̀ gbọ́n?
Ibi tá a lọ lọ́la, kí ni wọ́n sọ fún yín pé a fẹ́ ṣe mẹ́?
Ọjọ́ ìbí ni.
Ọjọ́ òbí ẹ pásánálì láà gbé lọ bẹ̀.
Kò sí nǹkan tí ò wọ ọbẹ̀ náà. A ti kọ òbí oríṣiríṣi òun lè máa bẹ́ ní lè máa bá níbẹ̀ dé. A ti kọ òbí, akọrin, àwọn guys, àwọn boys tó ń bọ̀ lágbo, ẹ understand? Then àwọn pékè yẹn mo ṣe ń bọ̀ lágbo ájò náà.
Ẹnìkan ò kì í jẹ́ àwàdé.
Bẹ́ẹ̀ ni.
As a manager, everybody dey believe pé manager ni mí. Kò dẹ̀ sí ẹni tó lè gba ipò mi nínú group yìí. Mo ti manage òbí tó ń sọ yìí. Gàtí báàsì lọ́dọ̀ èmi ni mo manage ẹ̀. Àìmọye àwọn èmi ò ń gbéraga ni náà orí tó máa kọ́ rèé.
Ẹ̀dùn ẹ̀yin náà ni ẹ mọ́níjà ipò àkàrà bí?
Mi ò gbọ́njú mọ́ wọn.
Adégédọ̀ nǹkan.
Agége tọ̀ kí làwọn ń tà?
Wèrè ń ṣe yín.
Wèrè ń ṣẹ̀yìn náà.
Ṣé orin tí a lọ kọ níbi bẹ́ẹ̀dẹ̀ lọ́la ní pẹ́sẹ́nálì olórí ibùkún weight lifter báńsà nù báńdì.
Orúkọ tó máa sọ rèé.
Ó ń ké.
Ọlọ́jọ́ ìjó kan ẹ.
Bọ́lájí, Bọ́lájí, ṣó mọ̀ pé mò ń kìlọ̀ fún ẹ tó? Gbogbo ìgbà ni mò ń sọ fún ẹ, ṣọ́ra ẹ gidi gan o. Èmi ò fẹ́ gbogbo wàhálà yìí o. Kí ló dé? Tábùrú ẹ bá sọ̀rọ̀ wàá wọn, tẹ́gbọ́n ẹ bá sọ̀rọ̀ wàá ní kó mórí wá kó bẹ́. Ṣé wọ́n nìkan ni? O ò mẹ̀gbọ́n, o ò màbúrò, o ò tiẹ̀ ló, o ò lálábàáwí, o ò lólùfíì sùn, o ò ní tìjú rárá. Jẹ́ kí orí ẹ pé tó bá máa rí other side mi. Ṣó mọ̀ pé àjọ mú mi ìlú wa kan náà ni? Wo, tó o bá ṣọ́ra, má tí ẹ lọ sọ́dọ̀ ìyá ẹ, nítorí gbogbo ìwà ìyá ẹ pátápátá ló ti mú. Kí ló ń ṣe ẹ́ gan?
Bọ̀dá di kí ni tìyá mi inú ọ̀rọ̀ yìí báyìí? Kí wọ́n ní tìyá mi inú ọ̀rọ̀ yìí báyìí? Ẹ má máa sọ̀rọ̀ ìyá mi, ẹ má máa sọ̀rọ̀ kò sọ̀rọ̀ ìyá mi inú nǹkan tá à ń sọ yìí dà o.
Èmi mò ń sọ̀rọ̀ ló ń gba pariwo mọ́ mi bẹ́ẹ̀. Ṣé mi ló ń pariwo mọ́ bẹ́ẹ̀?
Ẹ sí yòókè ókè kí yẹ ká Yẹ̀mí náà ẹ̀bẹ̀ kí yẹ ti Yẹ̀mí náà ẹ̀bẹ̀ ẹ̀ẹ́dẹ̀ mi ẹ̀ bá jà.
Wèrè sí ṣé dáàdì ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé kàn rọlù ẹ ni?
Wèrè wo ló sọ̀rọ̀ nù?
Èmi ni wèrè.
Ah ah, sista mi.
Gbọ́dọ̀ sọ̀hún.
Ẹ tẹ máa ní sùúrù.
Èmi ni Bọ́lájí ń pè ń wèrè.
Ẹ wọ mi ráì, mi ò sínú ìwọ lọ́tọ̀. Ẹ ayé mi.
Dáàdì ṣe pé mi ò sọ̀rọ̀.
Mo gbọ́ etí ọ̀dọ̀ mi.
Ẹ kú àṣẹ kú àṣẹ bí bá tó kó fẹ́ ṣe kó fẹ́ gbé mi ṣe.
Dáàdì ẹ pé mi ò sọ̀rọ̀.
Mo rí pé ó sọ̀rọ̀.
Ẹ ayé mi ò sọ̀rọ̀ sọ̀rọ̀ kí gbá ẹ lójú wọ́n bí ẹni tó bẹ̀.
Bí ẹ dá tẹ wá bẹ́ẹ̀ sí, bẹ́ẹ̀ mo jẹ́ tèmi for manager.
Ẹ okú ayé tì dáàdì ọmọ sì pẹ̀lú sọ̀rọ̀ wọ́n ní kò sọ̀rọ̀ kí gbé gbájú fún ẹ tí ò bá jẹ́ dáàdì tó wà níbà ilé ni nǹkan tí ìbá fojú ẹ rí má wọ̀rí àtúnwá lọ̀rọ̀ ẹ̀.
Ìwọ filẹ̀. Bọ́lájí.
Kàbá mi tòótọ́ kú tòmí mọ̀rọ̀ òṣì yìí ní tó jáde ní.
Wàá jẹ wá ẹ.
Àwọn di dandan ṣáá jèrè wá ẹ. Ẹ wo dáàdì o, jẹ́ pé mo dá sọ̀rọ̀ báyìí mo tẹ́ bọ̀ ni.
Má bínú.
Ẹ mọ ọmọ tẹ́ bí, onínú fùfù ni, ìjà filẹ̀ tó bá yá Ọlọ́run á kó sí inú. Ẹ wo èmi tí ń lọlé ọkọ tèmi o.
Ó dá ọmọ, ó ṣe, ó ṣe, ó dá.
Wo gbọ́rọ̀ ìwọ gangan ni kò ní sùúrù o, kó rọ̀jú, Ọlọ́run á gbé ẹ lékè ẹ̀.
Bọ́lájí ó jáde, ó dìde níwájú mi, ó dàbọ̀.
Bọ́lájí.
Ó ṣe, ó ṣe.
Ṣé kí n wá sí yìí?
Mo gbọ́, yes, mo fẹ́ fún ẹ ní nǹkan pọ̀ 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 pọ̀.
Ready.
Ojú sọnù mo rí múre.
Gbogbo iṣẹ́ tí mo bá ṣe bàbá fàlùbáríkà sí. Tí bá lù ú kó máa dún. Tí bá kọ́ kó máa dùn létí ọmọ aráyé. Má kọ̀dí àìmọ́ ṣe sọ̀rọ̀ mi o.
Baby, ìdánwò mi látẹ̀kọ̀. Okay, please pick any one of your choice tó wù ẹ́ kí n wọ̀ fún show yẹn lọ́la jọ.
Okay. Oh, ṣe wọ ilé, this is nice.
Ah, baby, ilé ìkẹ́. Ẹ mọ̀ rò pé lè ló máa mú ní yẹ́lò yìí.
Can you imagine? Jọ kí ló pè mí pé kí n dá sọ́rọ̀ ẹ̀ fúngbà tó ti mọ̀ pé yẹ́lò yẹn òun ló wù ẹ́ látọkùn ẹ láti wọ̀. Kí ló yẹ tó ń stress mi?
Obìnrin. Bọ̀ ṣé ìwọ fúnra ẹ̀ ò rántí aṣọ yìí ni?
Kí ló ṣe?
Aṣọ yìí mo wọ̀ lọ fún láṣọ gbà ẹ̀ náà, ó rántí ni. Tí mo ní mo kọrin for like 3 hours. Like 3 hours tí ò sẹ́ni bọ̀dọ̀ tó nà mí ní nǹkan. In fact, bí bad luck ló jẹ́ fún mi, bí màá bó ṣì wà nínú ẹrù mi.
Oh, that's true. Ṣé de wọn kí mi ò rántí ṣá? Ah, no, no, no. Yeah, you're actually right about that. Kò yẹ kó wọ aṣọ yìí. Kò yẹ kó wọ̀.
Honestly speaking, then baby, sèrèmẹ̀ tí máa ń perform lọ́wọ́ ẹ̀ràn gan. Tí gbogbo ilẹ̀ ti wà òkè tó ti ń mì understand. N fẹ́ kó gorí stage wa. Tó bá ti gorí stage yẹn catwalk orí ìdí yẹn understand náà. Bá ṣe rédí yẹn bọ̀ kán máa wẹ̀. Oh, máa gbọ́ mi náà. Tó bá ṣe ń rédí yẹn bọ̀ understand tó bá gorí stage tó bá bá mi jó.
Mo ń gbọ́ ẹ. Ah, ah.
Káwọn èèyàn lè rí i pé ibi tí mo ń náwó sí nìyẹn understand. Oh, ó yẹ okay sí.
Bàbá oní nǹkan ẹ take it easy, ẹ take it easy. Kí ló ṣẹlẹ̀? Ah, ó ṣe kúkú mú pósítà kó lẹ̀ mọ́ mi wájú orí kó lè mọ̀ pé ẹ̀hẹ́n ibi tó ń run owó sí lélẹ̀, kí ló dé?
Olólùfẹ́ mi, aláyànfẹ́ mi, ẹni tí ọkàn mi fẹ́, my dear, bí mo bá ṣe ọ́ o, pè mí kó sọ fún mi, torí sẹ̀mí bí ọlọ́gùn ọ̀rẹ́ o, jọ̀wọ́ dáríjì mi. I love you so much.
Orí mi dẹ̀ ń wú.
I love you so much.
I love you too.
Ọmọlé lóṣù ìgà ò bá ń bẹ́ lọ́mọ rẹ̀ ó máa jẹ́. Àfihàn mọ̀lẹ́ lóṣù ìgà
Tó bẹ́ẹ̀ ọtí bá àìsí ẹ̀ nọ́mbà wà àwọn ẹ̀sẹ̀ sun Alábí Team Lagos ò wálẹ̀ aláwọ̀ màkà nọ́mbà mi lórí o, Ọlọ́run mo lè pe lórí.
lọ́mọ rẹ̀ ó máa jẹ́ òwe. Mi ò mọ̀ pógun láyé mi bá ti múra ìjà dání o.
Yéè, bàbá o, ọ̀tún bàbá ńlá, ẹ̀ mú bọ̀ nísìnyí, mú bọ̀ wá pàṣẹ nísìnyí tí ń bọ̀.
Múra ìjà dání. Èèyàn ò kí pẹ́ lọ́rùn kó máa ṣe bá ogun tiẹ̀ láyé.
Welcome, sir. Ah, mo ṣeun. Hey guys.
Kẹlẹ́dùmarè kó jẹ́ ká borí ogun ayé.
Manager.
Atọ́lágbé. Àlàyé. Kí ló ṣẹlẹ̀ náà?
Ọ̀gbẹ́ni, mo rò pé ó yá wèrè. Yá wèrè ni wá á ti bínú sí ẹ o. Wá wá ọ̀gbẹ́ni, wá wá. Ṣé kò tí mo sọ lélẹ́yìí o?
Baby, ṣó ti yá ni?
Gbà tí mo sọ máníjà Wàsíù, ayé mi ò rí báyìí.
Ó máa láti ní sùúrù ni. Mo fẹ́ kó dìgbà tèmi bá ń perform lọ́wọ́ kí wọ́n tó wọlé ni.
But kí ló dé tó ń fi rẹ̀ ṣe wàhálà tó kàn ń lọ, tó ń sáré lọ, tó ń sáré bọ̀? Kí ni iṣẹ́ manager ẹ̀? Kí ni tààrẹ̀ ò balẹ̀, tààrẹ̀ ń gbọ̀n?
Ìyẹn Atọ́lágbé.
Yes now.
Ó wọlé bí mọ́níjà gidi ni. Eléyìí ti wà ókè tó ti yó yìí. This is my life. Jẹ́ kí n ṣe fúnra mi.
But baby wo, ó ti sú mi o, ẹsẹ̀ tí ń ro èmi. I'm tired of standing here. Jẹ́ kí n tẹ̀lé ẹ wọlé. Kájọ wọ, but hold on now, let me.
Ọ̀gbẹ́ni ọkọ̀ ń lọ ń bọ̀ bí ìyáálé àyàn, kí ni problem?
Mo ń bọ̀ náà, jẹ́ kí sáré lọ wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ máa
Wá wá, àwọn ọmọ ìtìrẹ ẹ̀rọ síbí wọ́n ti wọ́n fẹ́.
A ní mo ń bọ̀.
I'm frustrated. I'm frustrated. I'm frustrated.
Èmi fẹ́ fọ̀pá sọ̀rọ̀ náà.
Hey boys, anything. Ẹnu omi lẹ́nu pàpọ̀ jásí. Ẹ jẹ́ lọ. Ẹ wọlé jọ.
Ẹ̀ẹ́dẹ̀ dúró, ṣe máa ń fi èmi nìkan lẹ̀ síbí báyìí ni?
Go inside. Go and play. Go and start playing. Mo ṣiṣẹ́ fún Barrister. Mo ṣiṣẹ́ fún Kollington. Go and start playing.
Ẹ but ẹ má.
Jẹ́jẹ́ mi, má ṣe patí o.
Ẹ bá mi pàtẹ́wọ́ fẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ kọrin tán sí yìí. Ẹ bá mi pàtẹ́wọ́ fún. Ṣé mi ò sọ fún yín, mo ní nǹkan pé nǹkan àánú lónìí aláàárẹ̀ òjàgbà. Ẹ wọ́n bí ìyá ní àwọn olórin jàǹkàn jàǹkàn, àwọn òṣèré jàǹkàn jàǹkàn tó jẹ́ wípé ó máa jẹ́ kí gbogbo ẹ̀ yóò tọ̀ mí. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ah! No, kò tí ì kàn yín. Ọmọ àpò yẹn má wọ̀rí, ẹ bá mi pàtẹ́wọ́ fún àwọn náà. Bí mo ṣe ń sọ lọ, a ní oríṣiríṣi àwọn olórin, àwọn adẹ́rìn pòṣónú, àwọn tó máa jẹ́ kí gbogbo nǹkan kó ṣe kíni kó make sense lónìí.
Hello ọ̀rẹ́, mo máa pè é padà, máa pè é, mo máa ní nǹkan kọ̀ọ̀kan báyìí, máa pè é padà, máa pè é padà.
Ah!
Yeah.
Ṣé mi wá ti dáràn lé ní báyìí?
Ah, irọ́, fàájì ń lọ. Yeah, fàájì ń lọ. Bọ̀ kò jẹ́ pé mo fẹ́ sáré mú kan nínú mọ́tò ń tà níbí báyìí. Yeah.
No time.
Hello? Ah.
I'm sorry, sir.
No, don't be sorry. I mean, kí ló ń ṣe níta níbí báyìí?
Actually, mò ń dúró de ẹnìkan níbí báyìí ni, sir.
Ò ń dúró déyàn.
Yes, sir.
O ò lè wọlé lọ bá ní.
No, ó ní pé kí n ní sùúrù pé tó bá tó time òun máa ní kí n wọlé.
Ó dẹ̀ fi ẹ́ sílẹ̀ kó máa fara ti mọ́tò. You know what? Wọlé kó jókòó.
Really? Oh, thank you, sir.
Kí ló wà ń bẹ̀? Uh-uh. You're too beautiful to be hanging outside.
Thank you, sir.
Sit, sit. Ọmọ tó bá lọ ń dúró síbẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, táwọn èèyàn bá rí ẹ, they will have some kind of misconception. Wọ́n lè rò pé call girl ni ẹ́. And I think you're more decent than that. So just take your time, all right?
Okay, sir.
Ìgbà tó bá dé, I'm coming, eh?
All right. It's okay, sir. Thank you, sir.
Oh, sorry. What's the name?
Rachel, sir.
Oh, I'm Otumba, okay?
Nice to meet you.
So just feel free. I'll be back, eh?
Thank you, sir. Thank you.
Area. Gbogbo ẹni tó lówó ṣọlọ́run ló fún un lówó.
Owó wa bẹ̀, owó wa bẹ̀, ó yá.
Bọ̀ kí ló dé tí Gbọ́láhàn ò gbé call mi?
Kí ló dé tí Gbọ́láhàn ignore call mi? Ó dẹ̀ ń gbọ́ tó dẹ̀ ń ring, kò dẹ̀ gbé.
Sísẹ̀ omi ò ń tíráì gan, mo ń gbìyànjú gbogbo bẹ́ẹ̀ ṣe èmi náà mọ̀ àyà
Kí ló ń ṣe bọ́ọ̀ yìí náà? Kí ló tó ń pọ̀ ń bẹ́ káàkiri náà? Ṣe sùúrù náà, báwo ló ṣe ń ṣe báyìí? Ó tẹ pítì ẹ̀ díẹ̀.
màdẹ́rù
Jọ̀wọ́ pítì wo ni kí wọ́n máa gbà tí kò mọ̀ kàn ṣe kó dẹ̀ kú wọn bẹ́ẹ̀ kẹ́ lómi. Látàwọn ló ti ń pò ló ti ń pò yìí. Kọ́nà tẹ̀yẹ kóun náà kọ̀rọ̀ yìí, ó tẹ pítì ẹ̀. Ó kúrò ẹ̀yàn gan, mi ò láì bó ṣe máa ṣe ń ṣe Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́. Mo regret pé mo tẹ̀lé wá sí club, mi ò láìpẹ́ rárá.
Àmọ́ tá a bá ń ṣeré, ó yẹ kẹ́lẹ́gbẹ́ kó mọ̀ ẹgbẹ́. Tọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa ẹ̀ tún ń bínú sí? Tọ́lọ́run. Wọ́n bẹ̀ fà mí lépe kí n tú kẹ̀lẹ́bẹ̀ jáde, Ọlọ́run ò jẹ́. Èrò wọn lórí mi ti já sófo. Wọ́n relé aláwo, wọ́n relé oníṣègùn.
Ọlọ́run ò jẹ́ o.
Èrò wọn lórí mi ti já sófo.
Ọlọ́run ò jẹ́ o.
Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ lè.
Aláàbò àgùntàn ẹ̀rọ aṣèrò bí oyè kúrò níbẹ̀ ojú olórí ọ̀tọ̀. Èyí ẹ̀yọ́ ẹ̀yọ́ àbíbí lè rẹ̀ lórí òtítọ́. Àbíbí lè
Àyèlè kó sí dànù jọ. Ló sì dànù.
Kó máa ṣe bá ogun tiẹ̀ láyé. Bẹ́ẹ̀ni, Ẹlẹ́dùmarè kó jẹ́ ká borí ogun ayé òye. Àmì o, etí méjì o. Gbogbo iṣẹ́ tí mo bá ṣe bàbá fàlùbáríkà sí. Gbogbo iṣẹ́ tí mo bá ṣe bàbá fàlùbáríkà sí. Tí bá ń lù kó máa dún. Tí bá kọ́ kó máa dùn létí ọmọ aráyé. Má kọ̀dí àìmọ́ ṣe sọ̀rọ̀ mi ò wá ọba ọlọ́lá. Wọ́n ní kí wúrà tó dán ó ti lànà kọjá o. Má máa jẹ́ kí wálé ayé asán.
Ọlọ́run kẹrí Ọlọ́run. Ọlọ́run.
Sọ̀rọ̀ mi kò
Ògbélé rubbish ni o.
Mo ti táyà.
nítumọ̀ sí mi ò alọ́ba.
Gbọ́láhàn.
Bó ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ni, ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ni, pàdé mi nìyẹn náà.
Gbọ́láhàn.
Àdúrà mi o.
Gbọ́láhàn.
Ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ni.
Bó ṣe wà yìí, jẹ́ kí n já sí kọ̀ọ̀kan wá lọ́ máa gbé ní Ọjọ́ta tàbí Ìmọ̀ta
Bàbá bàbá gbọ́ àdúrà mi o.
Gbogbo rubbish tó
Jẹ́ kí n
because ayé ẹ ti ta
gbélé.
ṣe
rọ́ọ̀tì.
Ọmọ ìfimílẹ̀.
bíṣẹ́ mi o.
Ṣé o ti èmi láyà? Gbọ́láhàn, o ti èmi láyà.
Bíṣẹ́ mi kémi náà jẹ́ nìyàn nílé ayé o.
O kàn mess mi ni o. Mi ò rí mi ríru eléyìí rí o.
Àtọ́lá gbé girlfriend mi kọ́.
Àfihàn
Girlfriend yẹ.
Ọgbẹ́ni girlfriend mi kọ́ tí mo fi tiẹ̀ nìyẹn náà.
Ó wà ní kọ́kọ́, ó lọ gba costume, ó wà kọ́kọ́ wèrè.
Ah! Má ṣe é fún mi jáde, rubbish ni mo wọlé náà.
Wo wo wo, Gbọ́láhàn, wú òpó náà yìí, ó wà lábẹ́ kọ́kọ́.
Má ṣe é fún mi náà, òfò méjì ò lè bá mi kọ́ girlfriend mi kọ́ náà, mo fi tiẹ̀ náà.
Òfò mẹ́rin ti bá ẹ ọ̀rẹ́dì, àwa ṣe sọ̀rọ̀ àríṣe wá, a máa sanwó ọmọ nílùú yìí o. Sọ̀rọ̀ pé ìyàwó rẹ̀ olóòpọ̀ máa ní wọ́n o.
Ah! Atọ́lá tó bá ṣe lè fún mi, ẹ̀yin gẹ̀ẹ́sẹ̀ jọ náà.
Wá, a máa sanwó ọmọ nílùú yìí o.
Ọ̀tún obìnrin ló yẹ ká tún máa sọ́ọ̀sì ni.
Tẹ́wọ̀n rẹ̀ ní ẹni.
Wọ́n má ṣe é fún mi jáde.
Báwo la fẹ́ sanwó àwọn bọ́ìsì tó sọ̀rọ̀ obìnrin?
Ah!
Wá sẹ́mi ní gbowó sùn mí lẹ́nìí ni.
tí mo bá ṣe bàbá fàlùbáríkà sí. Gbogbo iṣẹ́ tí mo bá ṣe bàbá fàlùbáríkà sí. Tí bá lù kó máa dún. Tí bá kọ́ kó máa dùn létí ọmọ aráyé. Má kọ̀dí àìmọ́ ṣe sọ̀rọ̀ mi ò wá ọba ọlọ́lá. Wọ́n ní kí wúrà tó dán ó ti lànà kọjá o.
Àbúrò mi àtàtà.
Má máa jẹ́ kí n wálé ayé asán.
Kí ló happen? Báwo ni, darling?
Sọ̀rọ̀ mi kò nítumọ̀.
Báwo?
Ojú òní tí orí yín wà bẹ́ẹ̀. Ah, the honourable, the honourable.
Ẹ ṣe wá pa, mo máa ń gbádùn yín gidi.
Mo mọ̀, èmi náà máa ń gbádùn yín. Èèyàn tó bá ń gbádùn mi, mi ń gbádùn ẹ. Ẹ dẹ̀ sì máa ẹ̀bùn wa o.
No problem.
Ọlọ́run rẹ̀ ṣe wá gbà.
Gbọ́láhàn, kí ló ṣe ẹ́?
Nǹkan ṣe wá.
Bí kíni?
Màámi, òjò pé eégún níta Ọlọ́run ọ̀títa ò dáa. Ṣóòtà lọ lẹ́nìí Ọlọ́run zero ní plus zero plus zero plus zero again.
Kò yé wọn.
Kò pẹ́ ta dé, nǹkan ò dáa rárá. Mi ìmọ̀ kan tó ṣe wọ̀ bọ́ yìí o. Adé ṣó ṣe fẹ́ gbọ́ ewúrẹ́ kọrin Ẹṣin kọrin, òkété kọrin, ẹ̀fọ́ kọrin, ó dẹ̀ sẹ́ fẹ́ gbọ́ tòlótòló kọrin bẹ̀. Ó dẹ̀ dórí akáyín ẹ̀gbọ́n onírùngbọ̀n, ó tán làkàrà bá degun o. Wọ́n kọ́ sáré kìràkìtà nígbà tó kú bíi 10 minutes ló fẹ́ lọ sí toilet. Má lọ toilet, ẹ tó wá fẹ́ kọrin òun lọ toilet, ó lọ, ó tún padà wá, ó ló fẹ́ lọ jẹ. Mo ṣàtìmọ̀ pé dì ní nǹkan yẹn. Later later from there, ó dẹ̀ àmúdẹ̀ tún jagun yẹn, mo sì kó gbádùjà lèmi o. Mo lè tún ṣe ẹ̀bá yé mi jẹ́, mo lè tún sọ fún ẹ o. Ọ̀nà ọ̀rẹ́bù ẹ̀ má bínú. Ká dẹ̀ bọ́ sí stage bí jẹ́ ń ṣe kú nìyẹn. Wọ́n fokùn jẹ́ǹtì ló bá já, epo inú ẹ̀ tún gbẹ, ó dáa lẹ́sẹ̀kẹsẹ̀, iná kan ṣẹ́jú lókè ni. Wọ́n ní kẹ́nìbọ̀dì bọ́ọ̀dà ní hall, pàápàá tó rí wọ́n ti close everything, ó tán. Gbogbo àwọn tó wà àti make up everything zero ni. Kékeré tiẹ̀ tún nìyẹn. Mo console yẹn as manager because mo mọ iṣẹ́ mi. Ọmọ tó tún wá gbé wa, ó ti ń toast ọmọ yìí láti bí 6 months, kò tí ì ságí ọmọ yẹn lọ́gbẹ́, kò tí ì tògùn rẹ̀ lọ́fà, kò tí ẹ̀ tí ì mú fìdí bọ́ọ̀tù kankan rárá. Bí tó ti wà ń bẹ̀ takọ̀ wà ń bẹ̀ yẹn, àkàndé bàbá aláyé kan bíi tìyín àṣà àwọn ọ̀nàrẹ́bù bíi tìyín báyìí, wọ́n kàn jẹ àgbà ni. Bàbá ọmọ gbọ́ ọmọ yẹn lọ gbé, òun ló fẹ́ kékú fún o, tí ẹ yé mi o, Ọlọ́run.
Ó yé mi, ó yé mi.
Ah!
Gbọ́láhàn, pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Ha! Èmi.
Ó yẹ máa dáa jù báyìí lọ.
Ọmọdé náà sọ fún un, bọ̀ kó ètè da àsìsá mi.
Èmi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó mo mọ ibi tí ọfà yìí ti ń wá. Ọlọ́run á dẹ̀ fojú àṣebi hàn láìpẹ́ láì jìnnà.
Ṣẹ́rí
Wèrè wo ló ń pariwo? Wèrè wo ló ń pariwo? Kí ló dé? Kí ló dé? Ẹ̀jẹ̀ kéèyàn gbọ́rọ̀.
wèrè bá wò kí lẹ̀ ń sọ sẹ́ẹ̀ láwọn èèyàn tó jókòó yẹn dáadáa tó dúró ni.
Àlejò dà.
Bọ́lájí.
Sáwọn náírà sí 1,000.
Bọ́lájí.
Àga kejì ẹ Bíọ́lá.
Wo rí mi lógo dúró. Wo rọ́kọ̀ mi lógo dúró.
Bíọ́lá.
Wọ́n sọ pé àwọn wèrè wo ló ń sọ̀rọ̀ yẹn? Ṣé wà ókè? Are you normal at all?
Bíọ́lá. Bíọ́lá.
Wèrè sínú èso pé Bíọ́lá.
Wọ̀ kẹ́ sí wí. Ojú ẹ̀ dà fọ́. Mi wẹ́ pa ewo.
Wẹ́ pè mọ́ kọ́.
Mi wẹ́ pa ewo.
Ẹ wá, ẹ wá.
Ẹnì fẹ́ kọ́ ẹ wọ̀ mọ́.
Mo dá padà mo dá padà kú ẹ. Ẹ mo dá padà kú ẹ. Mi mo dá padà kú ẹ.
Ẹ wo bí mo ń bá yín sọ̀rọ̀ náà. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀. Ẹ máa ní sùúrù náà. Tẹ bá ń bínú, tẹ bá rí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó bá ń sọ fún yàn pé kéèyàn dákẹ́, kéèyàn ní sùúrù, èèyàn máa ń fún wọn lápọ̀nlé tiwọn ni. Ẹ dẹ̀ ní sùúrù náà.
Ní sùúrù. Wo kọ́kọ́ fún honorable.
Ẹ wọ dédé ọmọ gbà náà yé mi má rúdù sí ọkọ mi.
Èmi.
Sísá mi. Bíọ́lá sílẹ̀ ṣe ẹjọ́ ẹ̀. Kò náà pẹ̀ wọ̀n ẹ̀. Mo dá padà. Ògúnládé àpẹ̀ wọ̀n ẹ̀.
Ó ti yé mi.
Ọkùnrin bá sọ sọ́ọ̀rì Ògúnládé ìjọba bá sọ̀rọ̀.
Ó ti yé mi. Wo mi.
Ògúnládé Ògúnládé Ògúnládé.
Bẹ́bí.
Ẹ̀sùn wá ṣe ẹ̀sùn mẹ́ta sí ẹ̀fẹ̀ dà. Wọ́n lọ́dún kò má ṣàdó yẹn. Ògúnládé ni
Wá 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 wá
síbi kí ló dé náà? Wá. Mo fẹ́ pa Bíọ́lá ní ẹ̀ka aláàánú mi lọ́dọ̀ èmi ní ká gún báyìí. Èmi náà sẹ́ mímí gbà.
Àsùnkùn sórí ó fi kún pamọ́ ni. Àsùnkùn sórí ó fi kún pamọ́ ni. Tí kò bá wá níkùn wá wá ní kẹ̀lẹ̀bẹ̀ o. Àṣepamọ́ ló wà kò sáṣegbé o àyè. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa torí ọjọ́ ọ̀la àwọn ọmọ o.
Bọ̀ kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí mi ò rí yín láti jẹta? Ẹ kàn fi mí síbí báyìí, ẹ dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá tiẹ̀ tún fẹ́ gba hòtẹ́ẹ̀lì fún mi, ẹ gba hòtẹ́ẹ̀lì tí mo ti máa máa ráwọn èèyàn. Ẹ dá Fèmí nìkan lẹ̀ sí chalet, mo wá ń ṣe yóróyóró nulẹ̀. Kó dà náà.
But at least one take care.
Ẹ mi ò complain pé wọn ò take care mi, but
But oh, you expect me kí n gba ibi tí ó wà befitting now. You should understand. Something of my status náà ni màá gbà fún ẹ. You know, mo fẹ́ kó wà alright. Nísinsìnyí tẹ̀lé ti yọjú sí ẹ tí ń rí pé ó wà lálàáfíà, it's alright.
yeah.
Okay?
That's nice. Ẹ ṣe bẹ́ẹ̀ tẹ̀sí wá kí mi ń tì ẹ wá jókòó náà.
No. Mo ń sáré lọ síbì kan bọ̀, mo kàn ní kí n yọjú sí ẹ, and see how you're faring.
Ẹ jọ̀ọ́ má bínú, ṣé nǹkan kan ṣe mí ni?
Kọ́kàn ṣe náà.
But as ọkùnrin ẹ kàn lè fi mí lẹ̀ síbi báyẹn tí ẹ yọjú, àbí ó nìkan tó fẹ́ bá mi sọ tẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ ni?
Èmi Ọ̀túnba. Mo fẹ́ sọ nǹkan fún obìnrin mo wà ní mo ṣe máa sọ. Ìwọ fọkàn ẹ balẹ̀. Just stay here, okay?
Kì í ṣe pé bóyá ẹ like me or something.
No, tí n bá like ẹ mo ní mo ẹ wá sí rubí yìí now. Come on, come on, ṣayé ẹ.
Okay.
At least owó wà lọ́wọ́ ẹ. And àwọn people there attend to gbogbo need ẹ.
Yes.
It's okay.
No problem. Since the pé fẹ́ jáde, bí akéèmí náà sáré gbé bag mi kí n jáde. Màá dẹ̀.
No, ìwọ ò lè lọ síbi kankan. You just have to be here.
Ah, bí ti báwo?
Just stay here and have fun. I mean, that's the essence of why if be. Have fun.
Bí ti báwo? Mi ò lè lọ sí anywhere. Mi ò understand. Kí lè ń try láti sọ? Mo kàn wò pé kẹ́ tó dé padà ń tì mí gan àti padà dé kí n kàn sáré jáde ní mi.
Àló lè lọ síbi kankan. You have to be here.
I have to be where?
Here.
Meaning? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé house arrest ni mo wà ni? Báwo lè ń bá mi sọ̀rọ̀ pé I have to be here? Kò yé mi, mi ò understand. As what?
Ṣé ẹ̀yin ni daddy mi ní tẹ́sí sọ pé mi ò lè jáde? Ṣé bẹ́ẹ̀ yín fúnra yín sọ pé ẹ̀yin jáde ń sìn? Ẹ̀ lè máa padà wá later, kẹ́ tó dé mo ti máa padà dé. Mi ò lẹ́bẹ̀ẹ́ ṣe náà.
Ṣé house arrest ni wọ́n wà? Wo, ó kéré nú àwọn tó ń sọ̀rọ̀ house arrest. Ọkùnrin gan mo ti tì wọ́n mọ́ house arrest tí kankan ò ti bẹ̀ jáde. Ká máa sọ mélòó mélòó rú ẹ.
Ẹ mélòó mélòó rú àwọn ta ni? Ṣé mélòó mélòó lorúkọ mi ni? Kí lẹ mean? Ṣé mélòó mélòó lorúkọ mi? Ẹ wò, tí ìbáwọ̀ yẹ kí n máa lọ sílé bàbá mi o. Tó wá kí torí gbogbo nǹkan tẹ́ fún mi ní ẹ kí n dá padà fún yín. Èmi ò fẹ́ wàhálà o, kí ló dé? Ẹ ṣe máa tì mí mọ́lé. Èmi nìkan máa dá wà bẹ̀rẹ̀ ẹ̀yin lọ ẹ̀yin. Mi ò fẹ́ o. Ah, kí ni gbogbo yẹn?
Sit down there. Sit.
Lára ọmọ Bọ́lájí. Lára, kí ló dé? Kí ló dé tó jẹ́ wípé ẹjọ́ lẹ́nu, wàhálà lọ́la, ìjọ̀gbọ̀n lọ́túnla? Lára, kí ló dé tó fi mí lọ́kàn balẹ̀? O ò dẹ̀rọ wípé ijọ́ kan máa jọ́ kan o, tí wọn náà máa dàgbà tó ilé ọkọ lọ. Tó máa délé ọkọ ẹ, tó máa bẹ̀rẹ̀ sí í ṣàbíamọ́, tó máa dé stage tó ọmọ ẹ máa ga tẹ̀ ẹ́ lọ́rùn. Tó Tara, ṣò gbàdúrà pé kọ́mọ má fún ẹ nísìnyí ni? Kí ló dé tó jẹ́ wípé gbogbo ìgbà àtọjọ́ tí mo ti kọ́ bàbá ẹ̀ tí mo ti fi ẹsẹ̀ nínú ilé yẹn, ìwọ yìí gangan, ìwọ yìí nìkan ló máa ń mú mi, ló máa ń ṣokùnfà tí mo fi máa padà, tí mo fi máa padà, tí mo fi máa padà, tó yẹ wípé máa jókòó báyìí, máa tọ́sẹ̀ ìjọ ni. Kí ló dúbìnrin nìyẹn? Ó dẹ̀ mú àpògùn, kò sọ̀rọ̀, kò sókọ́, ó dẹ̀ jẹ́ ó dẹ̀ yóògùn jà. Bọ́lájí, yóògùn jà, fi jọ̀gbọ́n lẹ̀. Kí ló tí wàhálà rú ẹ lọ́rùn? Kí ló dé? Kí ló dé? Ṣé ìdílé tí nìkan lẹ jẹ́ ọmọ ìlú yẹn ni tó ṣe jẹ́ wípé omi ìlú bàbá ẹ̀ yẹn ó máa ń ru, ó máa ń ru, ó máa ń ru, ó máa ń ru fún wàhálà ṣáá lọ́kàn ẹ̀ ní gbogbo gbà ni?
Mọ́mì, ṣe torí ọ̀rọ̀ inú ilé yẹn lè ṣe pé?
Kò tó torí.
Kò tó torí o. Mọ́mì, kò tó torí rárá. Tó bá jẹ́ torí ọ̀rọ̀ inú ilé yẹn, kò tó torí ẹ̀. Mọ́mì, mò ń torí ọjà yín jà, ọjà níta ló ń jà lẹ́kùn léhùn. Ẹ mọ̀ púpọ̀ kan tí mò ń ṣe yín ni mò ń ṣe fún ṣá.
Ìjọba wo ló ṣe jẹ́ pé torí ọjà mi ló ṣe ń jà ọjà yìí?
Mọ́mì, ẹ wò.
Torí mi ò rán ẹ níṣẹ́.
Ayé o. Mọ́mì, ẹ wò, ẹ̀yin gan, ẹ tiẹ̀ jẹ́ ká ti bí pẹlẹbẹ ká mọ́lẹ̀ jẹ. Ẹ wo gbogbo ọjà tó ń jà. Àti pé gan, ṣé bí ẹ̀yin lẹ róko lóko kún tẹ́ ẹ lọ gbin ẹ̀pà sí i. Àbẹ́ ẹ̀rí lé bàbá mi nílé olórogún tẹ́ ẹ lọ bí mi síbẹ̀, tẹ́ ẹ fi mí sílẹ̀ síbẹ̀, tẹ́ ẹ bá ti yín lọ.
Lóṣòrí ẹ̀ ò tiẹ̀ wà pé mo rárá ni. Kí ni mo bá ẹ sọ? Kí ni èsì tó fi ń fún mi? Ìwé mímọ́ méjèèjì wo ló sọ fún wa wípé èèwọ̀ wà níbẹ̀? Wo ni mo tún wá fi ẹ́ sílẹ̀ mo lọ, báwo ni mi ṣe ní lọ nígbà tí ò sálàáfíà fún mi níbẹ̀?
Ṣòótọ́.
Ẹ ṣé wọn tí wọn wá fi síbẹ̀, ṣé wọn ní kò máa ní wọn lára ni? Torí awítọ́sìn o ní òun torí ọjà mi jà. Kí ló ń kí ọjà bọ́ọ̀lù ṣiṣẹ́ pé torí ọjà mi ló ṣe.
Mọ́mì, ṣe inú ilé yẹn ṣé ó ti wá tutù ni? Inú ilé tó gbóná tẹ̀ torí ẹ̀ kúrò ńbẹ̀, ṣé ìwà tí Bíọ́lá wù, ṣé ìwà yẹn dà? Mọ́mì.
Ìwọ ló jẹ́ kí sinmi wà nínú ilé yẹn. Ìwọ ló ń da àláfíà nínú ilé yẹn, ìwọ ló ń da láàmú.
Mọ́mì, tó bá jẹ́ mi, wọn ò lè ní sinmi nínú ilé yẹn, wọn ò lè ní sinmi. Màá fi Bíọ́lá làkàlàkà, màá fi ojú Bíọ́lá, màá fi hàn èèmọ̀. Mọ́mì, tó bá jẹ́ torí ìyẹn ni, nínú ilé bàbá mi yẹn, wọn ò lè ní ìsinmi láìláì, kò jọ.
Bọ́lájí o, Bọ́lájí o, ṣàlàyé fún mi gangan ní pàtó, kí ló fẹ́ gbà nínú wàhálà? Kí ló fẹ́ gbà nínú sùúrùtù gan? Kí ló dé gan?
Mọ́mì, tó bá ya nǹkan tí mo fẹ́ gbà ń bẹ́ẹ̀ máa mọ̀. Tẹ́ ẹ bá pè mí ní 100 times. Nítorí ọ̀rọ̀ yìí, ó máa máa lé sí ni o, kò lè rẹ̀ rárá, ó máa máa lé sí ni, mọ́mì.
Bọ́lájí, mo dáràn. Kàkà kẹ́wé àgbọn ẹ̀rọ ń ṣe ló tún pele sí i. Wọ́n fi Adébídébi lórí oṣù tí wọ́n sílẹ̀ ọ̀gẹ́ tó gé mi ò fẹ́ wàhálà o. Àbí kí ni ìṣòro ẹ̀gọ́ fàdébídébi lórí, jẹ́ kí ní sinmi o. Tó bá fẹ́ kọ́ mọ́ fún ẹ ní sinmi, Bọ́lájí, mo ṣe lọ, ẹ jẹ́ kí ní sinmi o. Ah, kí ló dé? Ọmọ ìlú yìí yẹn ṣá, ó ṣà ń ṣayọ gbogbo yín bó ṣe ń ṣe ni. Àbí ṣé mi ti wá rógo báyìí? Ẹ́ tó ẹgbẹ́ mi.
Láyé mi bá ti múra ìjà dání o. Mi bá ti múra ìjà dání. Èèyàn ò kí ń pẹ́ lọ́rùn kó máa ṣe bá ogun tiẹ̀ láyé. Bẹ́ẹ̀ni, Kẹlẹ́dùmarè kó jẹ́ ká borí ogun ayé o. Àmì o. Etí méjì o.
Gbogbo iṣẹ́ tí mo bá ṣe, bàbá fàlùbáríkà sí. Gbogbo iṣẹ́ tí mo bá ṣe, bàbá fàlùbáríkà sí.
Ẹ dúró, ẹ dúró, ẹ má bínú. Nǹkan kan gùn yín ni. Ẹ mọ̀ pàtàkì jókòó síbi tí ẹ sì mọ̀ pé ìyá ń bẹ lẹ́nì. Ẹ tó wá dé náà, ẹ wá lọ tora yín jọ. Ẹ wò kí ni gbẹ́nu yín, tani ta ló gbé omi.
Ẹ wá, ẹ dá padà bàbá. Ẹ wá Akin Ògún àbí kí ló porúkọ yín yẹn náà? Ẹ wo bí àwa wá ṣeré lónìí o. Ẹ ṣáà ti rí ojú ajá ṣẹ̀jẹ̀ kó máa pọ̀ létí yín, ó ti yé yín.
Ìyàwó ṣẹ̀kẹ̀rẹ̀, ìyàwó ṣẹ̀kẹ̀rẹ̀.
Òótọ́ ló sọ jàre, àwọn òwà bí wàá ṣeré jàre.
Ẹ ìwọ mánéjà ní sọ̀rọ̀ ya kúnlẹ̀ síbẹ̀.
Kó kúnlẹ̀, kó kúnlẹ̀, kó kúnlẹ̀, nínú gbogbo máa kúnlẹ̀ sí. Kí ọmọ tó ń gbérin fẹ́mi kúnlẹ̀.
Ẹ dó fún wọ, ṣé wọn ló gbé nǹkan tí wọ́n ní?
Wá wá.
Wọ́n fìyà jẹ wọ́n. Mánéjà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni yọ, mánéjà báyìí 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 tó jẹ́ jẹ́nẹ́rà gangan ńlá wa kúnlẹ̀ síbẹ̀ yẹn, mo ti ń bọ̀ sọ̀rọ̀.
Ee ṣó mọ̀ pé ìsọ̀rọ̀ ní gbèsè, ìsúnkúnsí ní gbèsè gangan. Fine, ó ti di mánéjà, òun ríran, àsìkò iṣẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Tó ṣeré mi, ṣé ò rí múra mi pé ọ̀gá eléré ló ń bá ẹ sọ̀rọ̀? Èmi Fújì yọjú ràn.
Tẹ̀bá bẹ́ẹ̀ àgbọn àlejò tára máa ń kan wa. À ń bínú sára àárín ìkankan jẹ. À ń para gan.
Ṣẹ̀kẹ̀rẹ̀ yahoo èmi
Ara ń kan wá gan.
Níwọ̀ ara ń kan ẹ̀wọ̀.
Ó kan wá gan.
Kò sí lọ́wọ́ yìí tẹ́lẹ̀ dẹ́wọ̀ lẹ́yìn Pàṣọ, tẹ́lẹ̀ sí lẹ́yìn Sàyídì. Ṣé wọ́n bí wọ́n rẹ kí wọ́n sọdún tó sọ̀hún lágbo òjíǹdò àbọ̀dọ̀ epo àkàrà? Èmi yahoo ṣẹ̀kẹ̀rẹ̀, yahoo ṣẹ̀kẹ̀rẹ̀.
Akin, máa ní sùúrù pẹ̀lú àwọn bíbí wọ̀nyí náà.
Gbọ́dọ̀ wọ́n bí tí ọmọ sọ̀rọ̀ bíi tí bá ti rí ẹ̀ lò bọ́ọ̀bà tẹ̀ ní sájà, ṣé òtún ní power bank tó ní máa fi tájà rẹ̀ ni? Àwọn ọmọ kékèké yìí àbí wẹ̀rẹ̀ ṣe wọ́n.
Bàbá, ẹ kọ́ lórí bàtà tẹ́wọ́ kò sáìsì jáde, àwọn ṣòyìn náà.
Kò ní dá fún bàtà tí bá bẹ́ẹ̀ wọ̀, kò ní sáìsì ẹ̀, wọ́n fẹsẹ̀ kọ́ wáyẹ. Ìwọ lórí ibú ọmọ yìí ká kúlù fún ọ.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ.
Chief kọ́ran, kí ló ṣẹlẹ̀?
Chief kọ́rọ̀dà ṣẹlẹ̀ ṣingọ́ mojú ni.
Ẹ ń tẹ́ kọ́ọ̀rùn yìí náà ni láì ṣe pé jáde ọmọ.
Àdá mi pé ojú yẹn ṣì ń dùn.
Ẹnu ta ló pa sífù bí ẹ ti múra ni.
Ẹ fà ó máa ìmúra máa ń jọra wọn, bèbí lè jọ èèyàn ńgbà míì. Bọ́ ẹ wá gbọ́, bèbí tèmi gan ti ṣẹ́jú bí mo ṣe wà yìí. Ọlọ́run àti rẹ́lẹ̀ yìí ṣe. Tẹ bá ní máníjà ní ọjà yín tán, ẹ máa jà lọ. Bọ́ bí ṣe wà yìí, èmi tẹ̀lé wèrè yìí. Ọ̀pọ̀ mi ti sún o. Ó sọ̀rọ̀ àṣèré kan lẹ́ẹ̀kan, but èmi máa bẹ change ẹ̀ sí reality pé mo gbé nǹkan sí wọn nínú. Wá àwàlẹ́yà àyà náà, àwà lọ́yà àyà náà, a tún wà ní fọnáfọ̀ṣù, a tún lọ fọná yẹn tán, àrísùnmú wálé. Ṣáwọn ọmọ fẹ́ kọ́ lọ kú sórí mọ́ṣẹ́mọ́ṣẹ́ ni.
Kò yé mi o.
Tí ẹ ti dàrú pátápátá ń tiẹ̀, ìwọ o tó ẹ gbọ́kọ̀ bẹ̀bẹ̀ fún máníjà gbọ́ lè mọ́ mù. Ẹ̀yin ò rí pé múra mi ti yàtọ̀, ẹ̀rí pọ̀rọ̀ ẹnu mi yàtọ̀, ẹ̀rí pé mo tún ti kọ́ èdè Èkó sí because mo ti jẹ́ ọ̀gá olórin. Ṣóò 14 ní báyìí tá a fẹ́ ṣe.
Ìwọ ọ̀gá olórin.
Ṣé mo parọ́?
Ìwọ ọ̀gá olórin.
Ṣóò a ní kò mọ alópo àgbà, ẹnìkan fẹ́ ṣe birthday, ẹ tí mọ́tò ẹ sọnù, a fẹ́ lọ play fún.
Ẹ bò pọ̀ ọmọ ìjọ mẹ́jọ náà.
Kò possible.
Ẹ ń ṣí
Ṣé wàá gbọ́ sáwọn ọmọ yìí tó jẹ́ pé ìyà ń jẹ wọ́n.
Má gbà mí lórúkọ.
Bá lọ ṣó àníri ṣe eléyìí rádaràda, àmọ́ ibi tó ti forí kó nǹkan. In fact, ó yẹ kó jẹ poison kò kú ni, because kò ń ṣe báwọn Barrister ṣe ṣe lélẹ̀. King Sunny Adé, mo ìsúnmọ́ wọn, mo sọ fún ẹ wípé top protect ní London, èmi ni mo kọ níṣẹ́.
Yes na.
So kí n máa rò pé irú èmi yìí máa tẹ̀lé wọ ẹ gbọ́, ẹ wá sóò wa o. Ṣe rí kí eku ilé yín gbọ́ kó sọ fún toko máníjà dáradára. Èmi ò sínú báǹdì yìí mọ́ o. Èmi ni wọ́n pè ní Fújì yọjú ràn sí alias Kòsóṣì, ọmọ jẹ tọ́kì, èmi ni ọmọ jẹ dọ́là. Èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o. Èmi ò mọ̀. Ṣẹ́rí ọ̀gángan ọ̀gángan ibi tí Ṣàngó máa pọ̀ tàmí sí. Ẹgbẹ́ èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o.
Ó ń kú ìpẹ́lú wa yẹn ṣe wà yẹn. Ẹ wò fìlà yìí, àti máa rí alọ́jọ́ mi.
Okùn àtú olórí ibú wèrè báńsà tó tẹ̀lé wọn yìí tó dàbí ẹrù mẹ́ka yìí, ìlànà ẹ̀ ṣe méjì ẹni tí ò lẹ́nu ọ̀ tó bá kí ògún gbé lẹ̀, tó bá kí ògún gbé òsì lẹ̀, ṣé àwọn ilé ní ọmọ ìdẹ́rù bọ̀, ẹ̀rù tí ń bọ̀ àbí kẹ́mi lọ bẹ̀ wọ́n.
Akin Ògún sátẹ̀lá àwọn Ẹ ṣé olùfẹ́ máa ṣe lẹ́gbẹ̀ẹ́ mi ni.
Wàláì kò ní dáa fún yín tí ń bá bẹ̀ wọ́n. Ayé yóò ní dáa tí ń bá lọ bẹ̀ wọ́n. Èmi ò lọ bẹ̀ wọ́n lé wèrè lẹ́yìn ayé lẹ́yìn tí wọn ò lẹ́bùn yìí ẹ̀rọ wèrè olórí burúkú òní orí olórí jánijàni.
Wọ́n ní kí wúrà tó dán, ó ti lànà kọjá o. Má máa jẹ́ kí n wálé ayé asán. Kọ́rọ̀ mi kò nítumọ̀ sí mi o, alọ́ba. Gbàdúrà mi o. Bàbá bàbá gbọ́ àdúrà mi o. Jẹ́ kí n nípa rere láyé. Fiṣẹ́ mi yìn mí o. Fiṣẹ́ mi yìn mí o. Kémi náà jẹ́nìyàn nílé ayé o. Àfihàn mọ́lé lóṣù ìgà o, bá ń bẹ́ lọ́mọ rẹ̀ ó máa jẹ́.
Gbọ́láhàn, mo ti máa ń sọ fún ẹ pé anytime tó bá need anything whatsoever, pé kó máa béèrè lọ́wọ́ mi. Mi ò like bí mo ṣe rí ẹ́ the last time yẹn o.
Sister mi, ṣẹ́yìn nìkan ní gbogbo ìgbà? Anytime tí bá ti ní ìdìkan ṣá, ṣé màmá wa sọ́dọ̀ yín ni?
Ah, ṣé mo complain fún ẹ ni?
Sister mi, tẹ́ ẹ̀ bá complain, ọkọ yín náà ṣáà láwọn àbúrò.
Ẹ̀hẹ́n, tó bá ní kọ́, òun gọ́gọ́ ò complain rí. Yes.
Ẹ lè imagine pé orin tí mo lọ record last week, ṣàdédé ni engineer pé producer páwọn ò rí mọ́ lórí system.
Again?
Then anytime tí n bá lọ fún show náà ni nǹkan kó ṣáà máa ṣẹlẹ̀ ṣá.
Ha.
Ṣe fẹ́ gbọ́, ó dà ipa yẹn ṣe mí o.
Aha, ayé bíi ti báwo? Ọmọ ọdún mélòó ni ẹ? Kí ló mọ̀ tó ń jáyé? Ayé ò ní ṣe ẹ́ o.
Sister mi, mo mọ nǹkan tó ń jáyé dáadáa. Ó dà ipá yìí náà ti fẹ́ máa sọ̀rọ̀ bí ẹ.
Hi, darling.
Ìwọ láhàn mo ti máa ń sọ fún ẹ, mo ní tó bá ti fẹ́ kí mi.
Bàbá.
Mo ní kó má máa dọ̀bálẹ̀ fún mi mọ́, ọkùnrin jọ ni wá.
Ah, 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 darling, why tí o ṣe ní dọ̀bálẹ̀? Ọmọdé mélòó ní Gbọ́láhàn? Ṣé torí pé ó kórun gbọ̀n kágogo fèsì náà á ní dọ̀bálẹ̀? Jẹ́ kó dọ̀ o, it's a small boy now. Ah.
Ẹ má bínú, man to man ló ń sọ̀rọ̀. Jẹ́ kí àwa méjèèjì jọ sọ kó jọ yẹra wa. Kò kí ń sọmọdé mi, kí ń sọmọdé.
Ẹ̀ẹ́n, wàá tiẹ̀ kí mi, ó ṣàwọlé wàá ṣàrè mi kí.
Ó wà lára ẹ̀. Mo kò ti máa miss mi.
Báwo ni ṣe? Oh yes, mo miss ẹ gan. Darling, yes. Gbọ́láhàn ti dé o gẹ́gẹ́ bí ìṣe ẹ̀. Ó tún need help wa ni. Ǹjẹ́ jọ má sọ pé ó ti di gbogbo ìgbà ẹ̀. Please darling, kò lẹ́lòmíì tó lè lọ bá náà lè sọ pé kó náà wá bá wa.
Bọ̀ kí ló dé tó ń bẹ̀ mí? Ṣé mo sọ fún ẹ pé ó sú mi ni? Ṣé bí Gbọ́láhàn ni?
No.
Àbúrò ẹ̀.
Yes.
Tí mi ò bá wá ṣe fún ta ló yẹ kí n ṣe fún?
Ẹ̀hẹ́n, mo ti ń ṣàlàyé fún òun náà pé o complain rí.
Má yẹ kẹ́rù máa bà Gbọ́láhàn láti súnmọ́ wa àbí láti béèrè nǹkan kan lọ́wọ́ wa o. Ìwọ gangan náà, anytime tó bá ti ní ìdí ẹ̀, má máa kájọ àbí kó máa rò bí ẹni pé ojoojúmọ́ lòun wá síbí. Má bẹ̀rù náà, á jọ wà fúnra wa ni. Ó ti yé, ókè kí ló ní ìdí?
Studio mi mo ń gbìyànjú àti
Ó lọ ṣe orin kan recently, but gbogbo orin tó lọ ṣe gbogbo ẹ̀ wọn ò rí nínú system, ó tún
lọ.
Wow.
disappear. So ó dẹ̀ tún fẹ́ tún lọ record.
Owó tó máa fi ṣe another one nǹkan tó ń fẹ́.
Bẹ́ẹ̀ ni sí, bẹ́ẹ̀ ni sí.
Sótán kó tó dípò lọ wàrà láti. Ṣùgbọ́n no, nǹkan tí mo ní kó má máa ṣe mọ́ nìyẹn.
Àjọ ṣe ò dọ́dọ́dọ́dọ́dọ́ dọ̀bálẹ̀ jàre.
Ó máa kó báyìí o.
Kó bá lọ́nà o. Mo jẹ́ kó dọ̀bálẹ̀, àló ń fẹ̀mí ìmoore hàn ní jọ.
Má jẹ́ kó dọ̀bálẹ̀. Ṣùgbọ́n ṣó mọ kán, mo kàn máa bẹ̀ ẹ́ torí Ọlọ́run.
Yes sir.
Ìgbàkigbà tó bá ti ní ìdìrànlọ́wọ́ mi, má bẹ̀rù láti sọ ọ́. Ẹ̀gbọ́n ẹ̀ lélẹ́yìí, níwọ̀n ìgbà tọ́lọ́run ti jogún ẹ̀gbọ́n ẹ̀ fún mi.
Yes.
Dandan ni kí n máa sojúṣe mi. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n
Èmi náà fẹ́ sọ tèmi. Ó ní jọjọ sọ tèmi ọkọ mi jọ.
ẹ má ti sọ tìyín lé ní ẹ jẹ́ kó dọ̀la. No, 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 ẹbí tí ń dọ̀la. Ẹ jẹ́ kí n láyé mú bọ̀.
Màá sọ ọ́ bàbá lókè.
Thank you sir. Ah, Timi, I'm really happy.
Ṣé ti gbọ́n sí i?
Ẹ ṣé gan-an.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́ darling, kò tọ́pẹ́.
Wo, kó o jíṣẹ́ fún o, kó o ṣàlàyé fún ṣé o rí omi tí mo fi wò sàn, òun náà ni màá pọn sí nínú padà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Màmá ò dẹ̀ kì í bínú o, dájúdájú ọ̀rẹ́ mi ti kọjá yìí. Ẹ wò tí bá ṣe ń délé ńsìn, máa tètè lọ jíṣẹ́ yín fún ẹjọ́, ẹ má bínú.
Jẹ́ ń sọ fún ọ, ọjọ́ 3 péré ni mo fún un. Tí ò bá wá bá mi nínú ilé yìí, ẹ gbà mí lálejò ilé yín.
Màmá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. O ṣe kó o kílé o.
Ẹ kọjọ́ mẹ́ta mọ́.
Bọ́lájí, dúró dúró, kí ló dé? Ojú ẹ̀kọ́ rẹ dání.
Ẹ wò ó ko.
Ó dáa, wá ṣe sùúrù o, má ti sọ nǹkan kan, tẹ̀lé mi ká lọ nílé.
Ó dà.
Ó yá, má bọ̀, má bọ̀, má bọ̀. Kí ló dé tó wá màmá bínú? Ojú ẹ̀ kóró, má jòjú ẹ̀ kóró mọ́ o.
Kórúkọ dọ̀sán òye. Ayé ò lè.
Ẹ wò, àbúrò pé ìbínú màmá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Àbúrò ìkó gàgán ni ẹni tó fi ń ṣe olùgbàlà, òun ló tún fi ń ṣe ibi. Lẹ́nu ẹ jẹ́ kí màmá gbẹ̀mú inú ọtí máa má bínú, má bínú, ẹ kú bóyá má bínú, má bínú. Ẹ pẹ̀lẹ́ tó dé sèké ṣáájú ń bẹ lára yín.
Ẹ jọ̀ọ́, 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 mi pè yín sí. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ wò màámi, ṣé mọ̀ pé ẹ̀yin lẹ sọ wípé tí n bá ti need anything kí n máa wá sọ́dọ̀ yín pé ẹ máa ṣe fún mi.
Mo sọ bẹ́ẹ̀. Gbogbo ohun tó o bá ti fẹ́, gbogbo ẹ̀ pátápátá mo ti ṣèlérí màá ṣe fún ọ. Fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà. Bó bá jẹ́ pọ́kọ ni, mo ti ṣe tán. Bó bá ṣe pé ajé ni, ilé ajé ló wà yìí, gbogbo ara kìkì ajé ni ọ̀ lówó.
Màmá, nǹkan tí mo wá fẹ́ báyìí báyìí báyìí, mo fẹ́ kẹ́ bá mi.
Kó dọ̀sán o.
Ah! Bẹ́ẹ̀ ni, bí mo ṣe rí Bíọ́lá àtọkọ ìyẹn, inú mi, inú bí mi, mo fẹ́ kẹ́ bá mi yà wọ́n báyìí báyìí báyìí, mo fẹ́ kẹ́ bá mi tú wọn ká kán di ọ̀sán àtòru, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Ó dáa, wá ṣe sùúrù, ṣe sùúrù o.
Ah, màmá, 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 ẹ fi sùúrù lẹ̀. Mi ì fẹ́ sùúrù mọ́, mi ì fẹ́, mi ì fẹ́, mi ì fẹ́, mi ì lè ní sùúrù o. Mo ní kẹ́ bá mi jà wọ́n, kẹ́ tú wọn ká kán di ọ̀sán àtòru, mi ì fẹ́ kán ríra wọn mọ́. Ṣe gbọ́ màmá, ṣe mọ̀ pàdé òní ẹ̀yin lẹ ṣèlérí fún mi o, ẹ dẹ̀ gbọ́dọ̀ má déhùn ṣẹ, ẹ bá mi tú wọn ká.
Ṣé n tó fẹ́ ni?
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Kò sí wàhálà máa Kò sí wàhálà, fọkàn ẹ balẹ̀.
Mo yẹ fẹ́ nìyẹn. Ó dáa, kí fọkàn mi balẹ̀.
Fọkàn balẹ̀.
Ó dáa, mo ti gbọ́.
Orí ogun ayé o, àmì o, etí méjì o. Gbogbo iṣẹ́ tí mo bá ṣe bàbá pàlùbáríkà sí.
Mi ò mọ nǹkan tí Gbọ́láhàn rà nígbà Bọ́lájí. I don't know why tí Bọ́lájí ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Ó ń fìtínà bọ̀bọ́ yẹn for crying out loud. Kò tiẹ̀ jẹ́ kó rí mú mi.
Baby, ò ń sọ látẹnu ẹ jáde pé ìwọ ò mọ nǹkan tí Gbọ́láhàn rà níwájú gbá Bọ́lájí. Kò yẹ kó sọ báyìí lẹ́nu náà. Yes. Ṣé o fẹ́ sọ fún mi pé ọmọ yẹn ò try tó ni?
Ẹ á mọ̀ wípé ó try, ó gbìyànjú.
O mọ̀ pé ó try, ó gbìyànjú. So ó dẹ̀ da kó lajú ẹ̀ sílẹ̀ káyé ẹ̀ dẹ̀ bàjẹ́ lójú ayé ẹ̀. Ah, ṣé kó gbìyànjú tó ni láti jọ yìí? Ojú ọmọ yẹn náà ti rí rẹ́dẹ̀rẹ́dẹ́ náà. Ṣé bó ṣe wà yẹn sìn, bó ṣe fẹ́ find way sí láìwẹ̀, ṣé yẹn ò dáàbì? Bíbí, má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Má sọ bẹ́ẹ̀ yẹn mọ́, jẹ́ kọ́mọ yẹn jà fẹ́ tó ẹ̀. Ẹ̀tọ́ ẹ̀ ló fẹ́ jà fún yẹn. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó jà fún. Jọ sọ fún mi, ta lẹnikẹ́ni tó lè gbà nínú yín? Problem ní olórogún dẹ̀ nìyẹn. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ gbẹ̀yìn náà nìyẹn. Nǹkan tó máa ń sọ nìyẹn pé ilé olórogún ilé ewu ni. Ah!
Darling, why tó ṣe ń sọ̀rọ̀ báyìí?
Yes.
Èmi àti ẹ jọ mọ̀ wípé ilé olórogún lèmi náà ti jáde. But ìyá mi ò rí bẹ́ẹ̀ o. Yes, ìyá mi ni first wife. And gbogbo ara dẹ̀ ní notion pé ẹ tí bá jẹ́ first wife, wọ́n máa ń gentle, wọ́n máa ń ṣe kinní ni. But ìyá tèmi ò rí bẹ́ẹ̀ o. Ah, ìyá mi, ta ló tó gbéná wojú ẹkùn ìyá mi? Ìyá tèmi ò gentle o. Kò sí ẹ̀dá alààyè kankan tó lè gbéná wojú ẹkùn ẹ̀. Bẹ́ẹ̀ ni, máa wò ìyá Gbọ́láhàn. Òun tó jẹ́ last wife tó yẹ kó sit up dáadáa. Òun ní máa sọ pé mi ò bá tọmọ ẹnìkan jẹ́, wọn lè bá tọmọ tèmi jẹ́. Ṣèbú ló ń ṣẹlẹ̀ báyìí? Ó ráyè Gbọ́láhàn ń ta.
Ṣé kémi má parọ́ fún ẹ? Gbogbo eléyìí tá à ń sọ ìkọ́ lọ́rọ̀ o. Èyí tó kù tá a máa máa gbàdúrà lórí ọ̀rọ̀ yìí ni pé kí Ọlọ́run ọba kó sí ọ̀rọ̀ ọmọ yẹn bó ṣe dáa, kí gbèsè ayé ẹ̀ change sí bó ṣe wà. Ọmọ yẹn ò wà ókè.
Wọ́n ókè o.
Kò wá ókè.
Kí ìyá Gbọ́láhàn náà kó lọ sán ọjà wọn dáadáa. Kó má jókòó, kó má máa wò pé ẹ o, eléyìí ti ń yàtọ̀ o.
Èmi ò lọ́rọ̀ kankan tí mo fẹ́ sọ sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ bí kò ju pé kí everybody máa gbàdúrà lọ, because ọ̀rọ̀ yìí ti kọjá nǹkan tó yẹ ká máa ní à ń sọ níkọ̀rọ̀.
Gbà.
Gbogbo ayé tí mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà ni ká má fi sílẹ̀ o.
Lọmọ rẹ̀ ó máa jẹ́. Àfihàn mọ́lé.
Bí Barrister ṣe tó nú orin lù yìí, ká wá wò pé àwọn ọmọ ẹgbẹ́ wọn tún sá kúrò lẹ́yìn ẹ̀ lamẹ́ríkà, ń bọ̀ ní Amẹ́ríkà, Amẹ́ríkà náà ti kíní orúkọ ẹ̀ tí ẹ ṣe lọ́jọ́ tá a wá Balinga mi tí ní Chicago ta orí Balinga o, ọpẹ́lọpẹ́ body part tó mú dání ó sọnù ni.
Aláì. Aláì.
Tajudeen Ìpele, ẹjọ ẹjọ, please excuse me.
Aláì, ẹ ní sùúrù. Ẹ ó ní kankan ti fẹ́.
Tajudeen Ìpele ńgbà tó sọnù.
Ẹjọ́, ẹ ní sùúrù, aláì.
Bẹ́ẹ̀ làwọn Tajudeen mi pélé látàndàtà orí Tajudeen o, ọpẹ́lọpẹ́ body part tó mú ńgbà máa rí pélé ní kòtún.
Ẹ bá wọn. Aláì. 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 Ooo, ẹ dúró ná, ẹ dúró ná. Ah, ọ̀rọ̀ pélé kọ́ là ń sọ ń bí, àti pé irú meeting tá à ń ṣe, tá bá ti ń ṣe, tá bá ti ń kọ̀ tí ara wa pé ó ti tó, ẹ máa jẹ́ kó tó. Ẹ meeting gbọ́dọ̀ ní schedule. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Ẹ jẹ́
Ẹ ṣe ẹ má bínú, ṣe Mo ti wà bí ẹni tó rí òpin àbí.
Irọ́, nǹkan tí mo sọ fún yín ni pé professional mi, anything tá a bá dé fẹ́ ṣe, a gbọ́dọ̀ hard professionalism mọ́.
Professional ni.
Felix.
Bẹ́ẹ̀ ni.
Nínú kíni?
Nínú iṣẹ́ ní industry yìí.
Ta làwọn?
Akin Akin
Ẹ jọ̀wọ́, tẹ́ ẹ bá jẹ́ àbúrò ọ̀gá gan, sùúrù lẹ́bi sí.
No, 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 no.
Eléyìí ẹ̀sẹ̀ family issue. Ẹ̀ ń sùúrù ni.
Akin
Tó bá jẹ́ àwọn
Ẹgbọ́n mi, ẹgbọ́n mi. Ó tiẹ̀ ti wá dá báyìí. Ní sàtàwà ẹ̀, èmi ò tiẹ̀ bá wọn kọrin, à ń gbé gángan, ṣàkárà, omele, à ń gbé kiri mọ́, mi ò ṣe yẹn mọ́ ní sàtàwà yìí.
Kí ló máa lù? Kí ló máa lù?
No, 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 Ẹ ní sùúrù.
Àní onísùúrù. Á bẹ àwọn pípò yìí àjọ mọ́ ẹgbẹ́.
Akin Ògún, mi ò ṣe yẹn mọ́.
Sọ̀rọ̀ náà.
Mi ò ṣe yẹn mọ́. Ní sàtàwà yìí, singles ló fẹ́ máa ṣe 3 to 4 minutes, kó dẹ̀ máa jáde, kó máa hit market.
Dowó.
Owó dẹ̀ máa wọlé sápò tiwa, káwa bí happy, ká wà òkè.
Ẹ olúwa mi.
Kó tó fẹ́ máa ṣe nísìnyí.
Mama Fuji, mama juju, mama pala, mama sakara, èwo ni ṣíngù?
Ah, orin, àwọn orin tí ò ju bí 3 3 4 minutes yẹn lọ ni òun fẹ́ máa ṣe nísìnyí.
Ó lè máa wọlé.
Orí ẹ pé náà sọ̀rọ̀ mi tàwa dédú ìbá. This is my manager. This is manager Felix.
Ẹ níbo lẹ́yìn tí wàá tẹ̀ lókun lọ́rùn? Ta ló fẹ́ fi ń jẹ máníjà nínú báǹdì eléyìí tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ délé ní?
Ẹ ní sọ̀rọ̀.
Farabalẹ̀, jẹ́ kó ṣàlàyé fún ẹ bóyá jẹ́ kí ló mọ̀.
Ẹ sà, ẹ sà, ẹ dákun, ẹ jọ̀ọ́, ọdún wo ni ọkọ̀ ti gbá yín gbẹ̀yìn?
No, I'm learned in this industry.
Ẹ mọ̀ Bírèkì mọ́tò ó fẹ́ẹ̀lì lájà bus stop yóò àpá yín mọ́lé.
Iṣẹ́ ìgbọ̀n.
Ẹ mọ̀ bí tó nǹkan lè máa gbé.
Kí ló ń mìn lára?
Mọ́nìjà látàdúwò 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 ah ẹ̀yin wọ̀rọ̀ kí ah ẹ ọmọ nínú òjò Kẹ́mi èmi ní ìlọ́kọ́ ní sẹ́ èmi ní sẹ́gbà ọwọ́ àdì mọ́nìjà.
Ṣé fẹ́ báyé brother ẹ̀ jẹ́ ni?
Ọ̀rọ̀ burúkú pọ̀ lẹ́nu èyí táwọn ọ̀tàn burúkú ló rántí náà. Ó tiẹ̀ jẹ́ kí n kúkú tó ṣe mí. What I mean is, bọ̀bọ̀ yìí ló mọ Kafancha, ló mọ àwọn artist, hip hop artist bíi Davido, bíi Wizkid.
Àti Amẹ́ríkà, àwọn lọ Amẹ́ríkà.
Ní gbogbo foreign countries yẹn, tá a bá fẹ́ ṣe collaboration pẹ̀lú wọn ni mọ́níjà tó máa wà ní ìkẹ́ ẹ̀. Aláti ṣèjọ Àkànjí lọ láti ipò tẹ wà tẹ́lẹ̀, Akin Ògún kò ní sọ di general manager.
Ẹ sọ.
General manager lé.
Ẹ fẹ́ gbọ́ tuntun báyìí? Tuntun rèé o. Mo ní audition kan lọ́la ní aago 1.
Èmi ni mò ń mú lọ́bẹ̀.
Ṣáà ní sùúrù. Àdúrà mi ni pé kán mú mi bẹ́ẹ̀ o. Tán bá mú mi tán sáìn mi báyìí. Ẹ̀yin guys, mo ti wà fàkíà. Fàkíà ni mo wà.
Ọ̀gá, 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 ẹ jọ̀ọ́.
No, èmi náà ni mo tún gbé wọn lọ sọ́dọ̀.
Lẹ́jọ́ ń lọ àbí?
Ẹ nà ó.
Ṣé àwọn ò lọ?
Nu ẹ̀yẹn dúró lè máa gbàdúrà.
Ẹ wo bí o, bí ẹ bá ti délé, ẹ̀yin náà kún fàdúrà. Ṣé a rí ẹni tí ń gbàdúrà tí ń lọ fún interview ìjọ Monday, tí wọ́n fún ní prayer point ìjọ Friday, wọ́n ní kó máa pariwo, "Èmi ní kẹ́ mú, èmi ní kẹ́ mú, èmi ní kẹ́ mú," pẹ̀lú àwẹ̀ tí ò sì yanjú ẹ̀. Ń gbọ́ sí ìdọ̀jọ́ tàtọ́sọdá àwọn káì tí ẹ mú yẹn, òun lọ́wọ́ wọn kọ́kọ́ bà náà torí tí wọ́n gbàdúrà ìgbà.
Ẹ kí lè ń try
Ẹ máa yanjú ẹ pé ìjọ ọ̀la tí mò ń lọ o, tá a bá ti débi tá à ń lọ ní ìṣẹ̀lẹ̀ṣẹ̀ o, èmi ní kẹ́ mú o ní dáadáa, èmi ní kẹ́ mú o, wọ́n sì mú yín dáadáa fẹ́ṣíà tuwálè.
So aláyé, ẹ má máa lérí oògùn mọ́ o.
Oògùn.
Ọ̀rọ̀ oògùn kọ́ ni nǹkan tá à ń sọ.
Gbogbo nǹkan lẹ̀gbá òní kì í ṣe bí oògùn, gbogbo nǹkan lajá òní kì í ṣe bí ọmọ bíbá.
Akin Ògún, Akin Ògún, Akin.
Akin Ògún, ṣe ẹ̀yin ẹ jókòó lé, ẹ máa gbàdúrà.
Ẹ ẹ ẹ àjọ lọ.
Ẹ lè tẹ̀lé wa pẹ̀lú ẹ ń ṣe yìí. Àwọn ẹgbẹ́ ìṣe bí ológun.
Ẹbí irọ́ yín dà.
Àyà àwọn èèyàn máa ń já fólógùn. Ẹ ṣáà jẹ́ kí mi.
Kí n pẹ́ lọ́rùn kó máa ṣe bá ogun tiẹ̀ láyé.
My name is Joe Confirm.
What do you have for us?
Hip hop musician.
You can go ahead.
Okay. All right. Ṣeun Confirm Entertainment náà ni. Ah ah. Ṣáná sí ládùú náà, ṣáwọn pé mi ò fi lágbàá ṣeré. Tó bá sún wa kú, tó bá sún wa kó wa pọ̀ ẹ̀. Okay. Ó yẹ jíjó confirm. Ó yẹ jíjó confirm. Orúkọ mi confirm. Aṣọ mi confirm. Ago mi confirm. Bàtà mi confirm. Tó bá fẹ́ confirm, lọ́wọ́ Ṣeun Confirm. Ajá lẹ́tí máa já, akálà lẹ́tí máa kálá, apọ́gbọ́n lẹ́tí máa gbọ́n, má lọ wọ ẹ̀wù òdì.
Thank you very much.
Má lọ já ẹ lóṣòdì.
Mr. Confirm. Take it easy now. Ah, you're just flowing, flowing, flowing. That's fine. Don't forget to drop your number. We'll give you a call back. We'll call you, eh?
Thank you.
But okay, any nice time.
Okay.
Ẹ mọ̀mọ́, mọ̀mọ́, wọ́n ní next person. Ah, jókòó kalẹ̀ bí mi ò gì.
Ó dà kí mi ń pa mí o.
Ká borí ogun ayé o. Àmì o. Etí méjì o. Àsùnkùn sórí ó fi kún pamọ́ ni. Àsùnkùn sórí ó fi kún pamọ́ ni. Tí kò bá wá níkùn wá wá ní kẹ̀lẹ̀bẹ̀ o.
My name is Queen. Yeah.
So what brought you here today? What talent are you showcasing?
Ẹ̀yin gbọ́kọ̀ tẹ sọ o, so.
Oh, tiwantiwa ni àbí? Okay, kí ló wá fẹ́ fún wa lénìí, like kí ló gbé wá sí ìbàlẹ̀ lénìí?
Orin ni mo fẹ́ kọrin fún yín ni.
Kọ̀ọ̀kan fún wa.
Ok, ṣé orin Christian lẹ fẹ́ ni àbí Muslim? Ok. Ọpẹ́ ló yẹ ọ́, ọpẹ́ ló yẹ ọ́ Jehovah, bí ọpẹ́ mi tí mo mú wá. There is something that make me come into your presence, my helper.
Ẹ wà náà.
Mo fẹ́ béèrè ọ̀kan lọ́wọ́ yín torí pé mo rí pé àgbàlagbà yín lórí bíbí. Tí bá wọlé yẹn, mo ń pè bóyá àpàlà gospel àbí music pé àbí kẹ̀kẹ́ kọ disco yẹn tó jẹ́ hip hop bí i mo lè kọ, because mo gbọ́dọ̀ make ẹ̀ number 54 ní ti máa wá bàbá. Mo lè fẹ́ wọ bẹ́ẹ̀ kí n fọkọ̀ tó pọ̀ lẹ́ẹ̀kan.
Kí ló pọ̀ lẹ̀?
Ẹrù mi.
Orin àbí?
Ẹbí.
Ẹ wákà lọ́dà. Wákà lọ́dà. Wákà lọ́dà jù. Wákà ẹ bá mọ wákà ẹ mọ.
Excuse me.
Ìtọ́ ń fọ́ lẹ́nu omi.
Ẹ wo ọ̀rọ̀ ilé ayé tèmi nǹkan.
Don't forget to drop your name. We'll get back to you.
Ẹ tó kó sẹ́lẹ̀kùn mẹ́fà gbàgbọ́jàre ẹ máa sàláwà tí ó fi lé ní jẹ́tulẹ̀ dín ní mí.
Okay.
Ẹdíjọ́ mi ẹsẹ̀ ìgànnà gbé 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 ó ti tẹ́ ẹ ti wí ni.
Àgbò ní tán lórílẹ̀. Ó ti yé.
Nọ́mbà 58 ẹ tó padà wá.
Àwọn obìnrin owó ní
Ṣé ẹ mọ̀ pé wá láti léde lọkọ̀ wákà ṣé gbọ́dọ̀ èmi ọ́ ẹ̀ tí ò ní làákàyè ẹ ti lọ ẹ ti bọ̀ ó ti lọ ló ṣe bọ̀ ẹ̀ tá a jọ wọ́n wà bí òun béèrè orin lọ́wọ́ mi.
What do you have for us?
Àpàlà music wà, hip hop music dey, Gawu dey, you know.
Okay. So
I start my life with Gawu.
Alẹ́bí ń pa mi sẹ́.
Ebi ń pa
I can't.
Bí a kò o lè ní ẹ̀bá ẹni kò lọ o. Ní ẹ̀bá ibi tí ò ní jìnnà sí tó bá pè wá. Pẹ̀lẹ́.
Agbọ́lì bọ́lá lọ.
Akínògùn, mi ò ní pẹ́.
Ẹ̀sìn wọn fún oúnjẹ sí ọ ni. Mo ṣe ń wọ èèyàn ò lè jẹ placenta o. Nígbà tó kó èèyàn bíi méjì tí ó kàn ọ́.
Mi ò ní pẹ́, mi ò ní pẹ́.
Kọ́ máa lọ.
Kò ní pẹ́ náà.
Kọ́ máa lọ. Professional.
Ẹ wo ṣe rí.
Ẹ professional.
Èèyàn gbọ́dọ̀ máa take care àwọn artist ẹ̀.
Ní kọ́ lọ jẹun nísìnyí ẹni tí mo mọ olú oúnjẹ tí ń jẹ.
O gbọ́dọ̀ staff kò ní o gbọ́dọ̀ take care ẹ̀. Máa pamper artist ẹ̀.
Kò sí wàhálà. Ẹ padà tẹ̀kẹ́ náà ni.
Kò ní pẹ́.
Ọ̀dà.
Okay. Ẹ jẹ́ ká rí nǹkan bá ṣe.
Gawu lẹ fẹ́ àbí? Ẹ wà ní ẹ.
It's
Ẹyọ ah ah ìlú tútù mega mega one on set. Bá sí bọ̀bọ̀ bá sí ìpele gawu lẹ́pà gawu o. Ah gbèsè gawu díẹ̀ yapa o.
Are you? Are you?
Bóyá àpàlà music lélẹ̀ tí fẹ́ fi sí yẹn. Ẹni tọ́lọ́run bá ti là kékeré ya.
Mr. Gawu, are you done?
No, ah.
Yeah, go ahead.
Ìwà lẹ́yìn tí mo fi sí ni ó pọ̀ mẹ́ o.
Oh yeah, oh yeah.
Just call many music.
Okay, you know what? Just drop the number. We'll call you back, I promise. Yeah. Bóyá kẹ́ ní nice time.
Mega, ẹ máa fi mega parí.
Okay, Mr. Megagawu, bóyá kẹ́ ní nice time.
All right.
Okay.
Have a nice.
Very good.
Ọmọdé yẹn ọba wèrè sí bísíǹsì pọ̀. Masini. Masini.
Ló ti pẹ́ jù.
Má bínú, fùfú ni mo rí jẹ, fùfú gbóná.
Bọ́lá Bọ́lá Bọ́lá, ṣé ó yẹ bó ṣe lọ kì í ṣe gálà lẹ́kọ̀ọ́ kọ́ra àbí kó sọ́mọ̀ pé wọ́n ti pé last person.
Ó dẹ̀ ti ń disturb system mi báyìí. Mo mọ̀, mo fẹ́ lọ sí tọ́lẹ̀tì wọn ibẹ̀, ẹjọ́ tó lọ fún mi ní one minute.
Lọ sí toilet. Lọ sí toilet, lọ sí toilet.
Mi ò ní pẹ́, ẹjọ́.
Kó tún lọ tọ́lẹ̀tì
Ní tọ́lẹ̀tì wà.
Kí ló dé ń ṣe báyìí?
bí wèrè.
No, èèyàn sọ pé òun fẹ́ lọ sí toilet, ó ti wà pressed.
Ó ti wà pírẹ́sì.
Ẹ nà ó.
Ẹ̀kọ́ tó lọ púpù lẹ́yìn tẹ́ ti pè é.
Ẹ ṣé kó wá ṣe sí.
Sọmọ pé mo dábọ̀ pé kí ọmọkùnrin mọ́ lọ. Yẹ́nì pé last person ṣé wọ́n bá pè ní ìsìn kan ṣé wọ́n lọ́lọ́ kọ́ ni.
Ẹ ṣé kó wá di ẹni tó máa ní ọ̀sà torí pé àwa fún audition ni.
Wèrè ń gbélé yín.
Nice working with you today, bro.
Ẹjọ́ ṣe tèmi kan, please. Who are you? Ara àwọn tó wá contest fún tó wá audition ní mi ẹjọ́.
Owó tábìlì wọ́n ní gbogbo yín ti lọ náà.
Mo lọ jẹun ni.
Ó lọ jẹun.
Please.
No.
Please.
No.
One more chance, please. Please.
No.
One chance, please.
No, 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 no.
It's my life. Please.
Ẹ jẹ́ ká máa ṣe dáadáa torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa o. Torí ọjọ́ ọ̀la àwọn.
Saman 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 saman, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Ẹ wo saman torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run ṣé orí burúkú tá a máa bá kiri náà ni àbí ẹ̀yin gan ni problem ara yín.
Ẹ wo bí, ẹ wo bí.
Ẹ kàfẹ́ kó tí yín bá wà ní o ní ìsìn nígbà tó oníkàtà bá ń dìnnú àti tàbá ń dìnnú ẹ ọ fẹ́ ṣe síngù lọ́mọ ṣe síngù lọ́mọ ṣe síngù àkọ́kọ́ ńlá wáyìí lọ́bọ̀rí ibú lọ ni wọ́n padà rí ọ̀nà yìí ẹ bọ̀dá professional.
Ẹ ní sùúrù, ẹ̀yin ò kí ń bá artist èèyàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yìí náà.
Kíni kò ní dá fún yín pẹ̀lú tẹ̀sán yìí.
Àdàfẹ́ mi, ẹ má ṣe pé fún mi. Kí ló kí ló dé lórí ló ṣe lórí gbogbo nǹkan tó wà lẹ̀?
Kò ní dá fún yín. Àbọ̀lórí burúkú àbáyé yín bá bàjẹ́ ni. Ayé yìí ò ní.
Ẹ ní sùúrù náà.
Àbí kò ní dá.
Ẹ wo bí, ẹ wo, a lè má make ẹ̀ sìn, ìyẹn ò ní ká má make ẹ̀ náà.
Ẹ
Kí ló dé ṣe báyìí?
kò ní dá fún yín. Èmi ti tàkà ṣe ọ̀fẹ́ nà mí.
Kí ẹ ní mi ò lù yín bẹ́ẹ̀ tẹ́ bá fi pé kíní ẹ tẹ̀rí òkúta lọ́lọ́ mú ṣe ẹ tó tẹ́ bá fẹ́ bá mi jà, ẹ mú òkúta lẹ̀, ẹ yẹ ká fèsì ara wa.
Kémi àti ẹfẹ́ sara wa.
Ẹ jẹ́ fèsì ara wa.
Kémi àti ẹfẹ́ sara wa.
Kí ló dé ṣe báyìí náà?
Ẹ filẹ̀ fún mi tèmi ké ọ̀kadà odidi ọ̀kadà odidi ọ̀kadà sọ́rí tí n bá ju àwọ̀ ilẹ̀ tí n bá fi sọ́ǹgì mú imú òwú pọ́n ni.
Wo bí Felix mi mọ bí tẹ́ ti máa ń ráwọ̀ olóògùn. Kí ló dé ṣe bẹ́ẹ̀ yẹn?
Ẹ̀yin olórí burúkú yìí ó lọ sí apárí.
Ẹ̀yin ṣe lè dá mi mú ni? Ṣé tèmi àti bá jọ dúró
Apárí wẹ̀rẹ̀ olórí burúkú professional.
eléyìí? Èmi ò parí. Bóyá ẹrù, bóyá mo parí ni style ni.
Wọ́n lọ sọ lórí ẹ̀ wọ́n lọ sọ lórí kò ní.
Kí ló dé ṣe bẹ́ẹ̀ yẹn? Èmi máa lọ́ tèmi
Gẹ́ẹ̀dì tèmi gẹ́ẹ̀dì tèmi kò ní dá fún ọ. Olórí burúkú professional onífùfú wọ́n sì ní kó má lọ jẹun.
ìta fún aláya tiẹ̀ náà.
Olórí burúkú ló ní ọlọ́jẹ fùfú. Gbogbo ní àfi ilẹ̀ pósítà òun ni best food ẹ lọ́jọ́ fùfú olórí burúkú bíi 3 hours wọ́n sì wá ń díẹ̀ tó tí ì rí gbé mi wọ́n parí ọdísàn ọwọ́ adé masínì tẹ́mìta sáfù mi lọ́wọ́. Ìwọ ṣe bó tilẹ̀ pósítà nu ẹ o sì ti lùsì kò sí wàhálà wọ́n kò tí ì lè dá owó masínì.
Tí wọ́n kọ̀ kọ́ sọ kójò òru o. Tí wọ́n ò kọ̀ kóru kójò.
Lékè, jọ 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 wá, second phone ẹ̀ ń kọ́? Your second phone ń dà?
Wà ó wà nílé náà.
Ṣé kò lè
Fóònù mi lè kí ló ṣẹlẹ̀?
jọ, ṣé ìwọ ló ní message tó gorí ẹ̀? Kò yé mi, kò yé mi.
Baby, fóònù mi ni náà, any message tó bá gorí ẹ̀, message mi ló máa jẹ́ náà.
Ìwọ ló ní message tí wọ́n sọ̀rọ̀ orúkọ ẹ̀ pẹ̀lú customer care tó sọ wípé òun lóyún, òun lóyún wó. Ṣé ìwọ ló ní àbí? Ìwọ ni.
First of all, jọ give me my phone.
Ẹ yes, fóònù ó fún ẹ.
Màá bínú sí ẹ o.
Dàbí lóhùn. Má bínú sí ẹ o. Dàbí lóhùn lékè. Kí mo ní kó dàbí lóhùn. Kí lọ fóònù báwo?
Wá, kí ló ṣẹlẹ̀?
Ẹ dàbí lóhùn.
Má jẹ́ kí n bínú sí ẹ. Kí ni láì tó láti lọ mú fóònù mi? Kó bá tún fóònù mi. Sígbà ìlú bẹ̀rẹ̀.
Má lè jí bá mi. Má lè jí bá mi rárá. Má sọ ní gbòjò. Nǹkan tí mo bí ẹ, ọ̀gbẹ́ni ní kò dàbí lóhùn.
Pé kí ni?
Ta ló jẹ́ customer care tó lóyún fún ẹ?
Má bí mi nínú ẹ̀, má bí mi nínú bẹ̀rẹ̀ mọ́. Kí ìṣẹ́ náà kí ló rí láyà tó fi lọ mú fóònù mi tó fóònù mi? Ìjà ò lè mi mú fóònù yẹn.
Tó o bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ṣọ ilé agbóró méjì àti ẹ lára.
Jẹ́ má jẹ́ kẹ́sù lù ẹ o.
Jẹ́ kẹ́sù lù Sọ ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan ni mo fẹ́.
Ọjọ́ mi ò bínú sí ẹ rí. Mi ò bínú sí ẹ rí o.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó fẹ́ dánwò yẹn.
Jọ́sọ̀ àṣẹ wọ̀ náà.
Èsì wá sí ẹ o.
Jọ́sọ̀ àṣẹ.
Kí ọjọ́ mi ò kí ní obìnrin o.
Jẹ́wọ́ Má ẹ bẹ́ẹ̀ A ní fún yẹlẹ̀.
Nǹkan tí mo kì í ṣe. Ò ní kọ́ mi.
Bolo lọ. Bolo bolo lọ.
Ò ní kí mi.
Má bọ̀. Dàbí lóhùn. Mo ní mo fẹ́ mọ́ màlè tó lóyún fún ẹ.
Kò dẹ̀ ní kí ẹ o.
Kò síbi tó ń lọ. Tó bá ṣe kìdí.
Tí bá kí ẹ.
Tó bá ṣe kìdí.
Tí bá kí ẹ.
Wọ́n bí ẹ dá.
Wọ́n bí ẹ.
Wọ́n bí ẹ dá.
Ok.
Dàbí lóhùn.
Bóyá fi lásán lẹ̀.
Kiri ibo ló lọ? Orí omi jẹ́ ọdún lọ́wọ́ fún mi.
Fi aṣọ sílẹ̀.
Orí omi jẹ́ orí omi jẹ́ ọdún.
Ẹ gbà mí o, yéè, ará àdúgbò, ẹ gbà mí o. Ah, ọmọ ìfẹ́ pa mí o.
Kò sí wàhálà, ẹ máa sá lọ, ẹ mójútó fúláṣí ẹ fẹ́ gbọ́ àbí?
Ẹ gbà mí o.
Orí ò ní jẹ́.
Yéè.
Onílò ní jẹ́. Tẹ́ ẹ bá wá sọ ṣe sọ́wọ́ mi lónìí, máa pa yín, máa sá yín dànù. Ẹ máa sá lọ. Ẹ jẹ́ kájọ máa lọ, kò sí wàhálà. A máa jọ débi dánú lónìí. Tẹ́ ẹ bá wá sọ ṣe sọ́wọ́ mi lónìí, máa sá yín ni. Máa sá yín ni mo sọ fún.
Elédùmarè máa ṣọ́ mi o. Ẹni tí mo fẹ́ mo mọ̀.
Bíọ́lá ọkọ mi, ṣé o mọ̀ yìí pé tí ìbínú bá pọ̀ lápọ̀jù, ó máa ń ba nǹkan tó dáa jẹ́ ni o? Mi ì dẹ̀ wá fẹ́ kí ìbínú èyí kó pọ̀ lápọ̀jù kó má bàa ba nǹkan tó dáa jẹ́.
Ẹ wo màmí, mi ò lè ní sùúrù náà. Ah, lékè ń fi ọ̀bọ lọ̀ mí. Ọ̀bọ ló fi lọ̀ mí náà, mi ò dẹ̀ ní gbà. Má bá ná bí owó ni, má ṣọ́ ẹ̀ ní pẹ́pẹ́. Ṣé ẹ ti gbàgbé nǹkan tẹ́ máa ń sọ tẹ́lẹ̀ ni? Pé tí ẹ bá kófìrí ẹ̀ lásán, pé adìẹ fẹ́ dà yín lóògùn nù, pé ẹ wà ní fọlẹ́yìn òpẹ́ máa pa pátápátá ni. Ṣé wọ́n ní ọ̀rọ̀ tẹ́ máa ń sọ nígbà yẹn ní èmi ọmọ yín náà ṣetán láti tẹ̀lé? Bẹ́ẹ̀ ni, ah, lékè lékè ó ń gbóná wojú tèmi. Ah, kí ló fàyè? Èmi náà fìrìfì ẹ̀ lèmi náà rí sìn, máa ṣó ẹ̀ ní màbo òun bá wò. Daddy ṣe pẹ́pẹ́ náà fẹ́ rí mi. Mo lè rán pé same thing tẹ́ ẹ pè mí fún lẹ́nu, òun náà ni daddy fẹ́ rí mi fún. Well, máa hànà daddy, èmi á yọjú sí wọn lọ́la, but same answer, same response tí mo fún yín sí ni màá fún daddy tó bá dọ̀la. Ah ah, kí ló ṣẹlẹ̀ gangan? Mi ò ní gbà o, mi ò ní gbà rárá. Ah, ọmọ òṣìwò nìyẹn, olóyún, oyún wèrè wo, o fẹ́ gbóyún wọlé ilé ta ni? Sọmọ bá ṣe ṣe ni, ọmọ bá ṣe lówó ni. Èmi ò ní gbà o, láyé mi ò gbà ìyá mi.
Bíọ́lá.
Ẹ wo màmí, ṣé rí sùúrù lérè tẹ́yìn iṣẹ́ ìràwọ̀ lẹ́sìn? Ẹ mọ̀ pé tí Ọlọ́run ṣògo tẹ́lẹ̀, ẹ jẹ́ kí èmi náà lọ. Tí n bá wà lọ tán, èmi náà máa preach sùúrù lérè. Ṣẹ́gbọ́n ìyá mi, mi ò ní gbà, ẹ má bàa mi sọ́mọ́ o.
Wa kò sáṣe pé ó àyè.
Ó dàbọ̀.
Ẹ jẹ́ ká máa ṣe dáadáa torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa o. Torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ni. Ire ni màá gbáyé mi ṣe.
Ìyá Gbọ́láhàn,
Mi ò máa ní
nínú ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu baálé ẹ̀, epo ẹ̀dá ló dá ilé ilẹ̀ tọrọ fìrí bọ́rọ̀ ṣe rí.
kò ní ṣaláyìí débẹ̀ àlọ́ba.
Tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, ó yẹ kí ìwọ náà gbé ọ̀rọ̀ ara ẹ wò. Ìwọ ló jẹ́ kọ́mọ yìí yàyàkuyà tó yà yìí, nítorí pé àsìkò tó yẹ kó fi mójútó òde ààrẹ mi ṣe ló ń lọ, ò ń lọ patí káàkiri, ìwọ nìkan ní patí lẹ́kọ̀ọ́, ìwọ nìkan ní patí lọ́yọ̀ọ́, ìwọ nìkan ní patí lọ́ṣogbo.
Díẹ̀díẹ̀, ibi táwọn méjì dúró sí i, ó ti dá. Ẹ ṣeun o, ẹ ṣe. Ṣé bíbí ni Bọ́lájí ní a ti máa pàdé o? Wo bá mi pé Bọ́lájí, ó ní ká pàdé lórí ìta àárí. Ṣọ́wọ́ ẹ̀ ń gbọ̀n ni.
Hello.
Hello Bọ́lájí.
Wo bí ìyá Gbọ́láhàn ṣe múra. Ọlọ́run má jẹ́ kí àwọn ará bí tẹ̀lé wá délé, wọ́n á rò pé ajẹsẹ́kù ni.
Àbí?
Ó ta mójú, ó ta mọ́ra, ó ta mọ́ gbogbo ẹ̀. Ọ̀ ní mọ̀ pé aláwọ̀ kò mọ̀ṣẹ́ kò mọ̀yà ni wá.
Ọmọ kìnìún kan kì í yàrá, ọmọ tẹ́yà bá bí ẹyá ló yẹ kó jọ. Ṣé kò gbọ́rú ẹ̀ nínú ìdílé baálé ẹ̀ yìí? Ojú gbà mí tì fún ẹ o, ojú ta mí fún ẹ o. Kí ló dé? Kí ló dé tó fọ́jú inú tó tún kọ̀ tó fi tòde rí náà? Tó bá yẹ kí wọ́n bá mójútó irú ọmọ yìí ni, irú eléyìí ò bá ti ṣẹlẹ̀.
Bí ṣe bá ti kékeré mọ̀wé, ó yẹ kó tún dàgbà ìpòyà ni. Ṣùgbọ́n nǹkan tó dálẹ̀ náà ló dálẹ̀ yìí. Tó bá yá tán wà wá ní ìwọ ò ṣe nìkan, ẹnìkan ò sì lè ṣe wọ́. Ṣé ẹnìkan ò ṣe ọ́ báyìí? Bí ẹ bá lóun ò ní fẹ́yàwó àsopá, tásòpá bá fẹ́yàwó yàn ńkọ́, kí ló kù téèyàn ó ṣe? Wo bó bá kù wọ nìkan kó tẹ́rù ara rẹ pa o. Ojú gbà mí tì fún, ojú ta mí fún ọ.
Mo ló wá gbà lọ báyìí. Ó wá dá wa dúró látàárọ̀. Bó bá ti mọ̀ bá ti mọ̀ ti kúrò nílé o.
Ẹ filẹ̀ ṣe bẹ́ẹ̀ ni ẹ̀ ló wà yín. Àwítà láìwí, òwa náà ọmọ ẹ̀ yàdá sí ẹ. Ọmọ ò ṣe ní yàdá sí ẹ. Sórí gbogbo ohun tó ń bá sọ yìí ni mo ti ń bá sọ pé mójútó ọmọ ẹ, mójútó ọmọ ẹ, mójútó ọmọ ẹ. Ẹ̀mí ìbá tèmi yẹn jẹ́ o, ẹnìkan ò lè bá tèmi jẹ́ o, ó ṣe yẹn yẹn ò ṣe é. Ó wá ń ké nísìnyí.
Wọ́n ló fà á.
Òṣojú bí ojú báyé jẹ́ olójú gílóòbù.
Ẹgbọ́n tó bá gbó ṣáṣá dandan ni kó yege bó bá tẹ́ni lá. Bí sì bá ti kékeré mọ̀gbẹ̀ kò ní ṣaláì tún dàgbà ìpìà. Màálù ti ń bẹ ní rèwerèwe, àwọn yẹn ni wọn ò mọra wọn darí.
Wọn ò mọ iye ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ tí ń gbélé alápàtà. Ibi tí darandaran bá darí ẹran gbà, ibẹ̀ lọ́nu ẹran. Bó o bá ṣe kọ́ ọmọ rẹ sí, ibẹ̀ náà ni ó gbà. Dọ̀bálẹ̀
Orí ẹni ò dáa, wọ́n àti ta ni? Ẹ wọ daddy, máa nà press o, máa nà kíní burúkú yìí.
Ó dàbí pé wo ò ní rònú rárá. Kí ló dé tó yẹ aláìní rònú náà?
Daddy, ilé ìsìn mi.
Gbẹ́rù mi.
Irú jàgbàjàgbà wo?
Ẹ wo ara àwọn ọmọ tá à ń sọ rèé, ọ̀rẹ́ mi Bíọ́lá tó ń wò yìí náà ò ní rònú o. Ṣé orí bíbẹ́ ni oògùn orí fífọ́ ni? Ọ̀rẹ́ mi, inú mi tiẹ̀ dùn pé ó tún wá bí. Ọ̀tọ̀ ní ta pé wá bí fún un tó tún lọ ń pariwo, ọ̀tọ̀ ní tó ń ṣe. Ó ní ṣàwò ni.
Yóò ṣàwò la fi gbàgbà lọ́wọ́ àgbẹ̀.
Nítorí òun là fi gbàdá owó àgbẹ̀. Ẹ̀wọ̀ ọmọdé yìí, níjọ́ tóun àtọkọ ẹ ti bẹ̀rẹ̀, lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, ọjọ́ ọ̀kẹ́rẹ́ òun àtọkọ rẹ̀ tán jọ pé ibi sùn ló pọ̀ o. Ó gbàdúrà, ó gba àwẹ̀, ó ṣe gbogbo ẹ̀ kọ́kọ́ ẹ bá lè ní láárí. Ọkọ tó wá rí ṣetán mi mọ báwọn obìnrin ṣe máa ń ronú. Ó ní ọkọ ẹ fúnyàn lóyún, ó wá torí ẹ̀ kẹ́rù jáde.
Ìgbà yẹn ni wọ́n á mọ̀ pé ó yẹ kó kó jáde.
Ẹ rí pé aláìní
Ẹ wo, daddy, ṣe rí gbogbo nǹkan tá ẹ̀ ń sọ yìí, ó yẹ kó yẹ ẹ̀yin o, daddy, torí so many things lẹ́yìn náà máa rí. Ó yẹ kó yẹ yín jù báyìí lọ o.
Kò yé mi àbí tó bá ṣàlàyé.
Ẹ wo, ṣé ọkọ tèmi fẹ́ yélékè fún ara ẹ̀ kò lè ṣe o. Ògùnlékè lọ fóbì lóyún, kò tẹ̀ ní girlfriend débi kó máa lọ fóbì lóyún. Olórí burúkú ló wà ní díẹ̀ o, Bọ́lájí ló wà ní díẹ̀, ó fẹ́ dalé mi kí mo rà ń gbà, kí mo ṣe fún un.
Ẹ wo, ẹ wo, ṣó yẹ kó dá mi dúró?
Ẹ má, màmá, ẹ mo fọlọ́run bàbá yìí, mọ́mì mi lélẹ̀.
Ẹ ṣé, adúpẹ́ o, ṣàlàáfíà ni o, ẹ kú tọ́jú wa o, ẹ ṣé o, màmá rẹ.
Mọ́mì mi nìyí o.
Adúpẹ́, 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 ó yá.
Ó yá, ìyá lọ.
Ẹ pẹ̀lẹ́ ọ̀yìn sísè.
Bíọ́lá.
Mọ́mọ́dá ló ń Bọ́lájí àbúrò ẹ̀ ló tún bá wí o. Kí ló kàlàbánú apá ẹ̀dán?
Ṣé Bọ́lájí fẹ́ ọ̀fà ìyàwó fún ọkọ ẹni?
Ẹ má mà dá lóhùn, Bọ́lájí àbúrò ẹ̀ ló tún ń ti ọ̀rùn bọ̀ lọ́rùn.
Bẹ́ẹ̀ ni daddy, daddy, ṣíbi ọmọdé ni mí sà, daddy mi lẹ́yìn jẹ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó yé yín o, ó yé yín o, ó yé daddy lọ o. Kí ló ṣẹlẹ̀? Àwọn máa fi àwọn ẹfílẹ̀ kó máa ṣe nǹkan tó ń ṣe ní báwí. Ṣèbí bọ́lá ló kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú látijọ́ ẹ̀ tó ń dẹbírú, tó ń dọ̀rọ̀, tó ń da gbogbo everybody rú. Ìyá bọ́lá ló jókòó, wọ́n rí wọ́n ṣe sí, wọ́n sọ ọkọ sí. Ẹ wọ ẹ sọ fún o kó má bẹ̀rẹ̀ pẹ̀lú mi o, máa ń ṣe bá báyà wèrè fún ni o. Ó fẹ́ darí ìlú ní kí mo gbà lọ́wọ́ ẹ̀. Ó ṣe látijọ́ ẹ̀ mo ń ṣàjẹ́, mo àpíìsì family pé kẹjọ kẹ fi sílẹ̀, wọ́n á fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mi, kó má darí mi lò.
Pálapàla ìlú àpàlà ẹ̀ ráyé ó ń sọ̀rọ̀ ó dẹ̀.
Bọ́lájí, lọ tú ọkọ mi sílẹ̀ ṣùgbọ́n. Ẹ yóò jẹ́ kí ọdún gbé yín o. Wẹ̀ sí wí. Wẹ̀ sí go. Ẹ sọ fún mi yìí o. Kí ni? Rádaràdà òṣì. Ìwà tẹ̀sí wé mọ̀ nǹkan.
Wọ́n ètí ìkú, mo sì ń rùn lójú wa náà.
Mo kí yín, ẹ kú ìjókòó o. Ẹ̀yin bàbá mi, ẹ kú ìjókòó o.
Ẹ pẹ̀lẹ́ o àlejò, ṣé ò sí?
Mi ò ń ṣàlejò, ara yín ni mí àti jọdọ ọmọ ìyá kan.
Àwa ò rí ojú yìí níbí rí ló jẹ́ ká pàlejò. Àwa fámílì, àwa mọ̀lẹ́bí la wà ń bí.
Àbí o.
Àbí?
Ìyá olómi tútù lèmi, awẹ́dẹ́wẹ̀rìṣà ni mí, òwẹ́rí ọmọ dápédápé, omi o, àgbá o, ọ̀tá o, tèmi ni o. Kí gbogbo wa ká lálàáfíà, kínú wa dùn, kọ́kàn wa balẹ̀, kílé wa kó tòrò, ń tèmi wà fúnnu o.
Daddy, ó ti yé mi, ẹ̀yin lẹ bá ṣe àbí? Ó yá, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bàbẹ̀ yìí, ẹ tú ọkọ mi sílẹ̀ o, ẹ tú sílẹ̀.
Bẹ́ẹ̀ni dákẹ́.
Daddy.
Tí n bá tún gbọ́ pẹ́ lẹ́nu ẹ̀ sórí ọwọ́ tí mo gbé yìí, tí n bá là á mọ́ ẹ lójú, wàá rò pé bíríkì náà jùlọ ẹ ọmọ àlè.
Fún yín bàbá o.
Aláìlẹ́kọ̀ọ́.
Ṣé ẹ rí ọmọbìnrin?
Èwo nu wọn?
Bọ́lájí.
Àbọ̀lájí ọmọ mi ni.
Òun ló gbé mi débì.
Ó ti dá. Ọmọ yìí kan náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹnu òun sì lára oníkèémù ẹ. Ọ̀rọ̀ gbogbo ò sí lórí alábàáhùn.
Daddy. Daddy.
Wọ́n ló ń parọ́, ìwọ ni. Wọ́n ló ń jalè, òun ni. Ó fún wọn lọ́kọ fẹ́, ìwọ náà ni. Ìwọ ló ń ṣèké, ìwọ ló ń jalè, ló ń jí wọn lọ́kọ gbé. Ìwọ ló tún gbé ìyá olómi tútù wá bí ó tún ti ṣẹ̀wọ̀n.
Ó ti ṣẹ̀yìn àbí?
Kò rí bẹ́ẹ̀, kò ṣẹ̀mí o.
Bó ló ṣe rí?
Mò ń lọ lọ́jọ́ kan ni o, mò ń ti bí tèmi bọ̀ ni mo bá bá pàdé lójú ọ̀nà.
Tí mo fẹ́ mo mọ̀, mi ò mẹ́ni tó fẹ́ mi dénú. Ọ̀rẹ́ tó bá lọ kó máa fura. Fura lé ayé làwà
Ẹ dúró,
Elédùmarè gbà mí lọ́wọ́.
ẹranko ni àbẹ́ èèyàn? Ah, ó yá, ẹ dìde, ẹ súnmọ́, ẹ gbé nàró. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ gbé, ẹ gbé sókè, ẹ gbé. Ó yá, ó yá, ó yá, rọra o. Ó yá, ẹ mú nìṣó wájú, ẹ mú nìṣó, ẹ mú nìṣó, ẹ mú nìṣó, ẹ mú nìṣó. Bọ́lájí, olóòní sọ̀rọ̀, ó dáa, tó bá lóòní sọ̀rọ̀ mo gbọ́. Ó wá lè di ọjọ́ iwájú, ẹni tó ṣerú eléyìí fún ọ, ó lè fẹ́ gba ẹ̀san lára ẹ̀. Gbogbo nǹkan tó bá ti fẹ́, gbogbo nǹkan tó bá ti wù ọ́ lọ́kàn, mo fi dé ọ lójú ni, máa bọ̀ lọ́dọ̀ mi tààrà, gbogbo ẹ̀ pátápátá ni màá ṣe fún ọ. Má yàbì kankan o, má lọbì kankan, ọ̀dọ̀ mi ni kó o máa bọ̀. O gbọ́? Mo ń dáhùn.
Ẹ ṣèlérí fún mi nìyẹn o.
Mo ṣèlérí fún ọ, máa bọ̀ lọ́dọ̀ mi. Orí ẹ ò ní gbàbọ̀dẹ̀, ọkàn ẹ á balẹ̀, o ò ní dààmú, o ò ní fòró, o ò ní jìyà láyé. Fọkàn ẹ balẹ̀, mo fi dán ọ lójú ni, bí ó ṣe rí náà ni mo sọ ohun. O ti gbọ́ ohun tí mo wí, fọkàn ẹ balẹ̀, yóò dára fún ọ. Ọjọ́ tí mo rí gbé lẹ́bàá ọ̀nà ni mo mú lọ sílé bọ̀dọ̀, mo ní kó nìṣó kó wá mọ́lé mi.
Ẹ bá pàdé.
Mo rí pé kò lè sọ̀rọ̀.
Ta ni ò lè sọ̀rọ̀? Ọ̀rọ̀ ariwo kọ́ ló papọ̀ lẹ́gbọ̀n ẹ̀ wọnú ilé níbí, ẹni kò lè sọ̀rọ̀.
Ohun tó rí, ohun tó jú ẹ̀rí ni kò lè sọ fún mi, ó yé mi, kò lè yé ẹ̀yin. Ṣùgbọ́n èní láàrí di ọ̀rọ̀, kò ní dọ̀là. Bẹ́ẹ̀ ni, ó yá sọ̀rọ̀.
Ó yá, jẹ́wọ́ pé wọ́n ló ń ṣe ọkọ mi, jẹ́wọ́. Jẹ́wọ́, kò sí rọ́bẹ̀, ìwọ náà ló ń ṣe Gbọ́láhàn, jẹ́wọ́, jẹ́wọ́, jẹ́wọ́.
Ṣe gbé kó àyè. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa o.
Sista mi, níbo la wá ń lọ tí ẹ wá mú mi gba ojú ọ̀nà bá?
Torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Ire ni bàbá yé mi.
Ẹ má ra o.
Rọra ń bẹ̀ yàn, wọ́n náà rọra.
Irú ọ̀rọ̀ wo lẹ wá fẹ́ bá mi sọ báyìí tẹ́lẹ̀ bá mi sọ nu ilé tó wá di ká máa gba gbogbo bí ìbọn?
Bọ́lájí, ọmọdé ń ṣe ẹ́ ṣá. Ṣé wọ́n mọ̀ wípé ògiri létí tán máa ń sọ yìí pé èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ ni? Ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ yìí, a lè sọ nínú ilé, mo sọ yìí ká jọ jáde. Àní tí méjì ò gbọ́dọ̀ bá wa gbọ́.
Láíláí láíláí kò lè gbọ́.
Láíláí. Wá, mo fẹ́ kó o tiẹ̀ wo láìfẹ́ mi àti ẹ̀. Ìwọ o kọ́ṣẹ́ hairdresser, ò rí kankan mú bọ̀ ńbẹ̀. Èmi kọ́ṣẹ́ kòkó, mi ìrọ́nà àbáyọ. Ṣe bó ní ẹni tó bá kọ́ṣẹ́ kòkó pé ó máa ń lówó lọ́wọ́ ni? Kí ló wá ṣe mí, kí lèmi fi ṣorí?
Èmi ìmọ̀ náà gbogbo ẹ̀ náà kò yéèyàn.
Wà ló ṣòwò àdá ni kéèmí àti ẹ kí a máa wo ọwọ́ Gbọ́láhàn ká tó jẹun.
Láíláí, Ọlọ́run ò ní jẹ́. Oníkálukú máa ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ṣé wàá rí i pé àlá tí Gbọ́láhàn láǹgbà yẹn pé ó ti fẹ́ máa ṣẹ, pé tá a bá rí òun a lè jẹ.
Òótọ́ ni o, òótọ́ ni o. Sìsítá mi, kí wàá lọ́nà àbáyọ báyìí?
Ọ̀nà àbáyọ wà o, torí èmi ti rí ọ̀nà àbáyọ. Mo dẹ̀ fẹ́ kí èmi àti ẹ̀ kájọ rìnrìn náà.
Ó ti dà, tó bá ti yégún ó yọrẹ.
Àmọ́ òun má sọ fẹ́ni kankan o.
Láíláí, mi lè sọ.
Torí àwa lè ṣerú anybody o.
A lè ṣerú, Ọlọ́run ní jẹ́ ká ṣerú níbo.
Lè ṣerú anybody, mo tàka ẹ̀ dànù, mo tàka ẹ̀ dànù, mo tàka dànù.
Ó yá, ó yá, ó yá, mo ti ṣe tán àǹtí mi.
So àápọ̀n pretend bí pé asáré lọ ra nǹkan. Ṣóyí ẹ̀.
Ó yá, ẹ má yá, ẹ má lọ. Mo ti wà pẹ̀lú.
Má sọ fún yàn kankan.
Níbo.
Ọ̀rọ̀ èmi rẹ̀ di tàṣẹ-tàṣẹ lónìí. Tàṣẹ-tàṣẹ lọ́jọ́ yọ, tàṣẹ-tàṣẹ lórùn ràn, tàṣẹ-tàṣẹ ní tètèǹgèrè fi gùn gírí, tàṣẹ-tàṣẹ mo fi ń sọ̀rọ̀ tòní. Ó di tàṣẹ-tàṣẹ, ó di tàṣẹ-tàṣẹ, èyí ìmùlẹ̀, èyí ìmùlẹ̀, ó di tàṣẹ-tàṣẹ, ó di tàṣẹ-tàṣẹ, ó di tàṣẹ-tàṣẹ. Kì í ṣe májèlé, kì í ṣe májèlé.
Ìmùlẹ̀ ńlá mo ṣe fún ọ. Ó ti yé ọ báwọn, nǹkan kan ò ní ṣe ọ́, nǹkan kan ò ní ṣe ọ́.
Ṣé bàbá, mo ti gbọ́.
Owó ìbùsùn omi yóò dáa, yóò owó ni, ire ni, ire ni, ọ̀kàrẹ̀.
Gbogbo ẹ̀ ṣáà máa dà. Owó ni. Everything máa wà okay. Ọ̀dà. Ẹ ṣé sà. Yes sà.
Àmọ́ gbogbo ẹ̀ kí wàá la fẹ́ ṣe báyìí?
Ẹ wo, mi lè sọ̀rọ̀, mi ò lè sọ ọkọ tó wà bẹ́ẹ̀. Àwọn tí ní kí n má sọ, mi lè sọ.
Mo mọ nǹkan tó ṣe, òun ni òun ló ṣe ọkọ mi ò ló ṣe Gbọ́láhàn, òun ni ọ̀rọ̀ tó fẹ́ sọ nìyẹn.
Ẹ wo ìyá wa, gbogbo yìí tẹ wá wí sọ̀rọ̀ kò sọ̀rọ̀, kí ló ní í ṣe pọ̀ lọ́rọ̀ tó wà lẹ́yìn báyìí?
Ẹ ṣe sùúrù, ẹ rí i pé yóò sọ̀rọ̀, yóò sọ̀rọ̀.
Ẹ má jẹ́ kó mi kàn mí.
Ẹni tó bá kàn lára kó gbà á o. Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ wo, má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
Bàbá, ìyàwó mẹ́ta lọkọ mi fẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn ìyàwó mẹ́ta yẹn, ọmọ kọ̀ọ̀kan la bí.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí i tó kéré jù nínú wọn ló bá lóun lálàá rádaràda kan wípé òun ni Ọlọ́run kọ́kọ́ gbé lọ́wọ́ sókè nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ọkọ mi bí.
Ọmọ tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ sẹ́yìn lẹ bí.
Bàbá, èmi kọ́ mo bí o.
Ìyá mi kọ́ ló bí o.
Ṣe rí, àfẹ́gbẹ̀yìn ọkọ mi òun ló bí, òun làbí gbẹ̀yìn o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé mi tí mo máa ń gẹṣin lọ bá ìyá èèyàn nínú ilé, ṣó dáa kéèyàn kan wá gẹṣin òfò orí burúkú kan wá bá mi nílé?
Láyé láyé.
Kò jọ o. Ṣe rí àlá òfò tó lóun láyé á bá lọ ni o.
Ọmọ tẹ́ ń sọ ń tọ́mọ ọdún mélòó?
Ọmọ 24 years old ni bàbá.
24.
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo àlá tó láǹ kó tó tọ́mọ ọdún 26 àláwọn ọ̀sẹ̀.
Ah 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 ah, bàbá, rárá sà, kò gbọ́dọ̀ ṣe.
Ẹ wò
Bàbá, rárá o, ẹ má jẹ́ kó ṣe o sà, ẹ má jẹ́ kó ṣe rárá.
Bí ó bá ṣe bí ò ní ṣe, ọwọ́ yín ló wà.
Ẹ wọ́n lọ́wọ́ wa ló wà, wọ́n lọ́wọ́ wa ló wà.
bàbá, kò gbọ́dọ̀ ṣẹ, torí yẹn mo ṣe tọ̀ yín wá. Torí yẹn mo ṣe tọ̀ yín wá o. Ṣe wá rí ìtọ́ lòun lálàá òfò àlá àdánù yẹn, mo fẹ́ kẹ́ bá mi ṣayé ẹ̀ jàtìjàtì rédèrèdè jákujàku káyẹ̀ já kọjá kùtùkùtù bí ìnulẹ̀.
Rédèrèdè rádaràda. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá, bẹ́ẹ̀ni, ah,
Játijàti rédèrèdè
bẹ́ẹ̀ni sà,
Bẹ́ẹ̀ni,
jálajàlá wà, jálajàwú wà, rédèrèdè wà.
bẹ́ẹ̀ni sà. Ẹ bàbá, gbádùn yín sà.
Ẹ gbọ́, ń tá a ṣe ìrìn yín kẹ̀kan, olè tó rógbì lẹ́kùlé gbì rẹ̀ kẹ̀kan.
Yes sà. Bàbá wa ń lè àárín.
Ó padà wá bá mi, èmi rẹ̀ á ríra á jọ fojú ojú.
Èmi àti bàbá mo wà ń lè.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá sì ti wá, ọ̀rọ̀ ó yanjú, ó
òun nìkan.
Yes sir, yes sir.
yé ọba òun. Gbogbo àrà tẹ́ ẹ bá fẹ́ kí n dá lórí ẹ̀ pátápátá ni wọ́n dà.
Ẹ ṣé bàbá,
Ẹ gbàgbé gbogbo
Ẹ
bàbá ẹ ṣé o, ẹ
ìtókù,
bá mi dá bàbá.
ṣé bàbá,
Ẹ ṣeun
ẹ gbàgbé gbogbo
ẹ ṣé bàbá,
bàbá, ẹ ṣeun,
yín, ẹ gbàgbé gbogbo yín.
ẹ ṣé, ẹ ṣé kárí ránsì ni bàbá.
ẹ ṣeun.
Ẹ mú wá díẹ̀ o.
Àkóso wàhálà. Bàbá, a tiẹ̀ gbọ́ ti ọmọ òṣì tó lálàá òfò. Èwo ni ti àbúrò mi tẹ ní kí n mú wá? Àbúrò mi ni bàbá, kí ni tiẹ̀ nú ọ̀rọ̀ yìí?
Sórí tó lálàá òun là á lò fọkọ ẹ.
Bẹ́ẹ̀ni,
Ó ti yé ọ, ìyẹn wà mẹ́rin lẹ́gbẹ̀ẹ́ kan.
ó yé mi.
Àbúrò rẹ obìnrin náà ó wúlò púpọ̀ jù, ó wúlò púpọ̀ jù, nítorí wípé gbogbo ẹ̀sùn wọn lè fẹ́ lọ ilé aláàfáà kan àbí kí wọ́n tún fẹ́ padà lọ ilé babaláwo míì láti lọ máa ṣe àwọn àyẹ̀wò tí ò nídìí kan. Ó ti yọ ìwọ̀n kànràn kọ́rọ̀ ó bà ọ́, àbúrò rẹ ni ó máa forí kó, yóò dúró fún ọ gẹ́gẹ́ bí àgbélébù rẹ ni.
Ó túmọ̀ sí pé gbogbo ẹbí ó máa máa lọ sórí àbúrò mi.
Ní ọ̀ràn rí
Bàbá, ó ti yé mi, ó ti yé mi dáadáa, ó ti yé mi.
oyè bá ọ̀kárẹ̀ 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 ọ̀kárẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé. Ẹ bàbá, ẹ ṣé nǹkan kan ò ní ṣe àbúrò mi o?
Kò sẹ́ni tí ó kù nínú gbogbo wọn, ṣùgbọ́n rádaràdà tí wọ́n bá ń bá ká, ìwọ sá máa wò wọ́n tiẹ̀.
Sir, yes sir, mo ti gbọ́ sir, mo ti gbọ́.
Ó yé ọba wọn, máa wò wọ́n tiẹ̀.
Yes sir, yes sir, ẹ ṣé gan sir, yes sir, ẹ ti bí, yes sir.
Ọ̀kárẹ̀ ọ̀rìn. Ògbóná ẹ bá gbé fún lékè, ọ̀gá pásọ̀dà pásọ̀ mọ̀dẹ̀mọ̀dẹ̀, ẹ bá gbé fún.
Bàbá ẹ ní sùúrù, èwo lògo gbọ́lá òfin lẹ́kẹ̀? Ṣé bíbá yìí wá ṣe máa dá la wá ṣe ń bí? Àti mi kí ló ṣàlẹ̀, kí ni túmọ̀ gbogbo lè?
Obìnrin kí ni ń ṣe ọ́? Ọmọ tí múlẹ̀. Ó ti múlẹ̀ o. Ọ̀rọ̀ tá a sọ láàárín tẹ́nìkan kan bá gbọ́n ta, ó pọ̀ ẹ̀jẹ̀ tó fi kú ni. Ẹni tó gbọ́ gan ọ̀gbádùn mọ́ etí rẹ̀ ó di. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Bàbá, ó ti gbọ́, ó ti gbọ́, ó ti gbọ́.
Kí ni ẹ ṣe ọ rí?
Ṣé ẹ lójú ayé báyìí sí?
Èmi olórogún ọgbà wèrè.
Ṣé ẹ ti rójú ayé báyìí sí? Ṣótán, èmi mọ̀ pé tí irọ́ bá lọ ní ẹgbẹ̀rún ọdún, láàrin ìṣẹ́jú àyà báyìí òótọ́ àbá. Kí nǹkan kan tó ṣẹlẹ̀ báyìí, ariwo Bọ́lájí ni.
Tí èèyàn bá dúró sẹ́gbẹ̀ẹ́ ògiri báyìí, tó bá tọ̀ síbi tí ò yẹ kó tọ̀ sí, wọ́n á ní Bọ́lájí ló ti tán ní kó tọ̀ síbẹ̀. Ṣó tán báyìí ń sìn?
Pa gbogbo ẹnu ẹ mọ́. Abẹ́rẹ́ rí bó ti ń sọ̀rọ̀ bí ẹni tí ń yọná lẹ́nu. N tá ń wíre o, tá a bá wí tán, tá a bá fọ̀, ìwọ pé ìwọ kí mo rí tó tiẹ̀ tí mo lo ọ̀rọ̀ rẹ̀, ìwọ ọ̀ṣẹ́ nìkan, ẹnìkan ò sì lè ṣe ọ́. Ìwọ ń tiẹ̀, ìwọ pé abẹ́dìẹ bá dà ọ́ lóògùn nù, ìwọ ọ̀fọ̀ lẹ́yìn. Ṣé bí ilé ayé ṣe ń lọ nìí? Á tó yín ti ìwọ náà kúkú ní kí náà pé tiẹ̀ náà slogan kan tí ìwọ náà ń lò àbí òní.
Èmi máa ń sọ pé tí bá kó fìlè lásán pé díẹ̀ kò fẹ́ dá mi lóhùn.
Orí fìrí ló fìrí yìí o. Ṣé orí fìrí ẹ̀, ṣé orí tó dálẹ̀? Wọ́n fìrí bó ṣe fìrí gbogbo inú ilé báyìí. Ọmọ ṣe o, ẹni pa mí àgbò sí èrè sí èrè.
Ẹ wo.
Ẹ rí pé ní olórogún ọgbà wèrè.
Ọgbà wèrè.
Mo sì ti kí yín, ẹ mọ yanjú ẹ. Bọ́lájí kò rí mi lé ẹni tó.
Yèyé Ọ̀ṣun, ẹ ṣé, mo dúpẹ́ o.
Àbó òbí bí tí ń ṣe.
Ẹ ṣe á máa júṣe o.
Nǹkan mọ̀ tí ń ṣe.
Àṣẹ o.
Ṣé ká wàá jẹ́ kí wọ́n lọ ni?
Ìyá Ọ̀ṣun.
Ìyá Ọ̀ṣun, ẹ dákun.
Ẹ bá ìlọ o.
Ẹ wá.
Nǹkan ṣọmọ.
Ẹ̀hẹ́, nǹkan ṣe.
Ohun tó ń tán lọ́dún eégún. Ọmọ alágbá àfọwọ́rákàrà á fi jẹ̀kọ́.
Ipò tí mo wà yìí o,
Kò wá tán bí.
agbára mi kọ́ o.
Má fi wèrè dán mi wò. Onígọ́gọ́gọ́ ọlọ́dẹ orí.
Wíwà láyé mi èmi o, agbára mi kọ́ o.
Àfihànmọ́lé lóṣù ìgà ò bá ń bẹ́ lọ́mọ rẹ̀ ó máa jẹ́.
Ipò tí mo wà tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn o.
Àfihànmọ́lé lóṣù ìgà bá ń bẹ́.
Get out, Mr. Man. Má sá fún mi, I don't sáfara. Stop there. Don't move. O kì í gbàdúrà. O ò dẹ̀ mọ̀ wípé àdúrà òun lọ pa Kìrìsìtẹ́nì. Ó mú ilé ayé yìí, ó mú ní bẹ́ńbẹ́, kò dẹ̀ ṣe é mú ní bẹ́ńbẹ́. Obi, ayé le ju bó ṣe rí lọ. Tó bá ń gbọ́, mo rá ayé, mo sá fáyé, ayé tó ń jẹ́ ju ayé, ayé tí yàtọ̀ fáyé. Wo, mo kàn ní kí n já ìtàn ni, mi ò bá tèèyàn jẹ́ nìkan lè bá tèmi jẹ́. Tó bá wọn kó gbọ́, tó bá wọn kó má gbọ́. It's left to you. Àlàáfíà fún ẹ. Ọdẹ ò tí lọ dúró síbẹ̀, ó ń béèrè feedback, èmi ò máa ráyè wèrè. Mi ò bá tèèyàn jẹ́ nìkan lè bá tèmi jẹ́. Ó ṣọ́ fún mi kú. Ọdẹ ń wá life scores ó ponu. Ọdẹ ọ̀dàdà. Ah, mo rí ẹ, mo rí mọ́tò yìí, mo rí mọ́tò yìí, mo rí mọ́tò yìí.
Mo ni mo ṣe ń gbàdúrà kí mọ̀tà kó má ṣe lórí, kí má yé kó má ṣe lórí láwọn gbogbo nǹkan tí Bọ́lá bá ti dáwọ́ lé kó yọrí sí rere. Ọlọ́run o, wá ṣàánú mi o, mi ò bá tọmọ lọ́mọ jẹ́, má yẹ kéèyàn bá tọmọ mi jẹ́, mi ò bá tèèyàn jẹ́. Ọlọ́run má fún ẹ̀dá kan tàbí nínú àlàyé lágbára kó bá tèmi jẹ́ o, má jẹ́ kó bá tọmọ mi jẹ́. Bọ́lá jẹ́ kó ṣoríire, Bọ́lá jẹ́ kó ṣoríire, kó lálùbáríkà, kó fowó tó bá ní kó fi tọ́jú èmi yẹ, kó fi ṣe oríire, kó fi ṣe nǹkan rere, kó níyàwó rere, kó ní fọkànbalẹ̀. Gbogbo àdáwọlé Bọ́láhàn jẹ́ kó yọrí sí rere, Ọlọ́run jẹ́ kó yọrí sí rere. Ìmọ̀ kí ìmọ̀ kò má gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró. Gbogbo ẹnikẹ́ni tó dẹ̀rọ̀ wọn náà forí ara wọn gbé. Torí Olúwa lèmi gbójúlé. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá mi àti Ọlọ́run mi, gbogbo ibikíbi tí Bọ́láhàn bá wà ní àsìkò yìí, afẹ́fẹ́ kó lọ bá mi bá Bọ́láhàn, jẹ́ kí Bọ́láhàn kó ṣoríire, jẹ́ kí ọmọ náà kó lálùbáríkà. Gbogbo ìmọ̀ta má jẹ́ kó jọ lórí Bọ́láhàn, ìmọ̀ oṣó má jẹ́ kó jọ lórí, ìmọ̀ ẹlẹ́bọ olókùn má jẹ́ kó jẹ lórí. Gbogbo ẹ̀dákẹ́dà tá fi inú obìnrin bí tó fa bẹ́ẹ̀ bí tó bá lóun fẹ́ rí tọmọ mi Bọ́láhàn ṣe, Olúwa ò bá mi gbé wọn dì, Olúwa bá mi gbé wọn dì, Olúwa bá mi gbé wọn dì lórí Bọ́láhàn.
Àfihànmọ́lé lóṣù ìgà ò bá ń bẹ́ lọ́mọ rẹ̀ ó máa jẹ́. Àfihànmọ́lé lóṣù ìgà bá ń bẹ́ lọ́mọ rẹ̀ ó máa jẹ́ òye. Mi ò mọ̀ pógun láyé mi bá ti múra ìjà dání o. Bá ti múra ìjà dání. Èèyàn ò kí ń pẹ́ lọ́rùn kó má ṣe bá ogun tiẹ̀ láyé. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ Elédùmarè kó jẹ́ ká borí ogun ayé o. Àmì o, etí méjì o.
Mi ah, manager, manager, ntí mo rí ẹ rí o, ntí mo rí ẹ rí o.
Kí ló rí?
Sọpá kàkì àyíndà, àyíndà.
Kí ni wọ́n tún kó wa láwọn wa?
Ẹ̀rọ àdúró báyìí o, àyíndà. Olúwa mi, àwọn èèyàn wa rèé.
Láti
Wọ́n ti rí i wípé àwọn bá ń bọ̀ sí wa nu sórí tí Ọlọ́run bá ti gbèjẹ̀ ẹ̀dá kí lólu ẹ̀ tó ń bá a ká sẹ́ni àwọn arábí wọ̀nyí wọ́n ti lọ káàkiri gbogbo nǹkan àgbààgbà àdúgbò, wọ́n ti mẹ́nu wọn báyìí, wọ́n ti fi gbolẹ̀, wọ́n láwọn ò ní í ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn LCDA chairman wọ́n wá bá mi lé, wọ́n ní ká dáríjì wọ́n nítorí pé wọn ò rí bí gbà sí mọ́.
Ẹ máa gbọ́.
Mẹ́nìjà torí Ọlọ́run ẹ bá ń bọ́gà sọ̀rọ̀.
Ẹ ní sùúrù.
Sẹ́ni bọ́lá ń bá ti gbé ìjẹ̀dá kí lóluwà rẹ̀ tún bá ká, bí sátì bá ti gbé ìjẹ̀dá kí lóluwà rẹ̀ tún bá ká, fìmíláyà balẹ̀ sátìrámọ́ ni òun bóde nígbẹ̀yìn kí n rọpẹ́ dá Ọlọ́run jẹ́ kẹ́ ẹ rẹ́pẹ́ dá.
Ẹ máa gbọ́, kó ṣe pé nǹkan tẹ́ bá sọ ní chairman gbọ́. Ṣe mọ̀ pé ibi tí wọ́n ba nǹkan jẹ́ náà dèrè, especially ẹ̀yin fúnra ara yín gan lágídí, bí kẹ́ máa fògùn, kẹ́ máa lérí ògùn, kẹ́ máa ṣépè. Ṣe mọ̀ pé àwọn gangan fúnra wọn wàhálà ni wọ́n bẹ́tẹ̀ yín gangan ẹ ní sùúrù, ẹ jẹ́ ká sọ̀rọ̀ délẹ̀, ẹ má ké, à ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ń ké.
Kì í ṣe wàhálà. Mọ́níjà ló ń sọ. Mi ò pé ẹ bójú mi ṣe rí nìyẹn, ojú tó máa fi jẹ́ ẹ mọ̀ pé ojú mi jojú àwọn ṣe ń kó ni.
Ẹ ní sùúrù jàre, agídí òṣì tẹ́ fi kó wa lọ nìyẹn, tẹ́ kó wa délẹ̀ lè rí.
Ok, ok, ok.
Mo rò pé nǹkan ṣe é.
Ẹ ó ti tó, ó ti tó.
Mo kọ́ lọ sílẹ̀ lérí, mo kọ́ lọ síbi kan lọ́ra pé ọ̀tà lójú ọ̀nà.
Ebi lẹ lọ fi pa wá jàre.
Ṣé ẹ lè sílẹ̀ fi sùn?
Ee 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 kẹ kẹ
Wàhálà bá wo.
Ṣe bẹ́ẹ̀ rí o tí mo sọ ká tó wọ bínú ṣé òun kò lè ṣe ká má sọ̀rọ̀ ni àbí kò ní sùúrù tiẹ̀ ni.
ṣe rí wàhálà tí wọn ṣe rí pé wàhálà wọn pọ̀, bẹ́ẹ̀ wàhálà tí yín gan pọ̀ ju tiwọn lọ. Bí kẹ máa lérí oògùn, kẹ máa lágídí, kẹ máa ṣépè, ẹ gbogbo èpè tẹ́ ń ṣe, ẹ wò àbọ̀ ẹlẹ́rìí ṣó ti yé yín, gbogbo orúkọ yẹn ò dáa.
Tí ń dùn mí lọ́rọ̀ yín rè bí a bá ṣe sọ̀rọ̀ ẹ̀mẹ̀ lẹ́yìn professional, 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 ọ gbọ́dọ̀ máa wà kọ́ máa professional lórí gbogbo nǹkan. Ṣé ní gbogbo ìgbà tí yẹn bá ń sọ̀rọ̀, eégún tẹ́ ẹ bá rí lórí páànù, làákàyè gbọ́dọ̀ mọ̀ pé káfíńtà ló wà nínú ẹ̀kú. Ṣé ní táàmù tí mo bá ń lérí o?
Ẹ ní sùúrù fúnra yín náà.
Ẹ̀ta tún ni máníjà mi gbàtẹ́ tó sọ̀rọ̀.
Ẹ wọ́n ní manager rẹ̀, general overseer, èmi ní band manager. A ṣe wàá gba àwọn míì ní ìsìn ní pé gbogbo táàmù tí ẹ máa sọ̀rọ̀ yẹn tí mo ẹ máa ní mò ń lérí ògùn, mò ń lérí ògùn, mo ti ń yó ni.
Ẹ ẹ ẹ ṣé ẹ ti wá fọtí lẹ́ ń sìn?
Ọtí Ah, èmi ò lè fọtílẹ̀ o, ẹni tó bá ní fọtílẹ̀ òun tó ní òkú kú òjijì òkú òjijì.
Ṣé ẹ ní mọtí mọ́? Èmi ò tiẹ̀ ní kẹ́ fọtí lẹ̀ torí mi fẹ́ kú. But nǹkan tí mi máa ṣàlàyé fún yín ni pé ẹ má máa lérí oògùn mọ́, ẹ má máa ṣépè, gbogbo irú àwọn nǹkan yẹn náà ò dáa.
Ẹ wo, as manager èmi máa sọ yẹn fún wọn.
Ẹ má parade ara yín as manager.
Hello, hello, hello.
You are in trouble. Ẹ má parade ara yín as manager.
Ẹ ti máa pé mo wà ní trouble ṣé?
I'm a professional manager.
Ẹ má sọ bẹ́ẹ̀ yẹn mọ́.
Hello.
Ẹ bá wọn sọ̀rọ̀.
Ṣé mo ṣe sùúrù bá wo?
Wo bí general manager gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ rè,
Hello.
Òun dà.
èmi ní stage manager, àmọ́ àwa bọ́ọ̀sì tá a fún ọ ni.
Èmi ní náà.
Ẹ jẹ́ ń gbọ́nà, ẹ jẹ́ ń gbọ́nà.
Ọ̀gá mi.
Èmi ò lè jẹ́ lẹ́sàn mi o, mi ò lè jẹ́ lẹ́sàn mi o.
Jẹ́ kí n gbọ́dọ̀ jàre. Kí ló ṣe náà kí o?
Ẹ máa ní jàmbó.
Ẹ má tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́.
Tí bá ní mi ò ní dáríjì mi, kí ló fẹ́ bọ́lọ̀ fà? Àmọ́ o, lásìkò tẹ wá yìí, mo sì ní issue tí mo ń nurse lọ́wọ́.
Àwa náà ní issue, àwa náà gan ní issue báyìí wáyé.
Issue ti bí pọ̀, ẹ farabalẹ̀. Ẹ ní sùúrù.
Ó máa better kó ní kálukú kọ́kọ́ máa gba ilé ẹ̀ lọ́nà.
Súnmọ́ kan mọ́tò pààyàn.
Tí Ọlọ́run bá wá dá mi lóhùn àdúrà mi, ẹ bóyá lẹ́yọ kọ̀ọ̀kan yín ẹ lè máa padà wá.
Lágbára Ọlọ́run láìpẹ́.
Àmọ́
Ẹ̀jẹ̀ má ṣe bẹ́ẹ̀.
Ẹ má fi nǹkan dọ̀bálẹ̀ fún ẹ ní ẹ dìde náà.
láwòkó yìí, ẹ wo.
Ẹ má dìde, ẹ má fi nǹkan dọ̀bálẹ̀. Ó ti tó.
Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi,
Ẹ má fi nǹkan dọ̀bálẹ̀ fún wọn.
Ẹ ṣé mo rí kí ṣé o ṣé èmi lógún ni, ṣé èmi lógún bíi tiwọn tó máa ń lẹ́yìn ògùn.
ẹ jẹ́ kí n gbọ́ràn bíbà yìí. Tó bá di tí ògùn ẹ bá ti rọlẹ̀ tán, máa pè yín.
Ẹ káàsán o.
Ẹ ká sàn bẹ́ẹ̀ o.
Ẹ ra sa o.
Ẹ rà mọ̀, ẹ mọ̀.
Ẹ jọ̀ọ́ tó láti bá mi bọ̀.
Ó jàre.
Láti bo.
Ẹ dákun, látàgègè mo ti wà, mo wá ṣe patí ọmọ ọmọ mi ń bí ni. Eléré tí mo sì fi wé pè, ó disappoint mi. Mo wá ń wá eléré tí òfin ní jójú ó tì mí lọ́la.
Ẹ
Eléré.
Àwa rẹ̀.
ẹ àbí
Èmi máníjà ní mí.
Ẹ wo bí ẹ ti ń bẹ, ẹ ń bẹ o. Ẹ fi ẹ yìí dúró síbi tẹ wà náà. Ṣé wọ́n ti sẹ́ pé kẹ wọ?
Ṣé máníjà eléré lẹ́yìn ni? Ẹ̀kẹ́ ayé gbẹ́ sọ̀rọ̀ kí n bá sọ̀rọ̀ máníjà.
wo wèrè ọ̀run, wèrè ọ̀run, ṣé kí mo sọ̀rọ̀ kẹtó ní kí n máa kó yín bọ̀? Màmá jàre, ẹ má bínú.
Yes sir.
Ẹ ṣe bí Ọ̀la ni kò mọ̀ àbí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé obìnrin lẹni tó bímọ?
Ọmọ mi ni.
Bàbá má rè ha, congratulations. Ẹ sà, ẹ ẹ fẹ́ ká fúrúǹtù ni.
No, yín mò ń wò ó.
Èmi ẹ̀ ń wò báyìí.
Ẹ ṣe rí ojú yìí, mo ní iṣu.
Ẹ fẹ́ sùn.
Mo ní iṣu. Iṣu.
Ẹ fẹ́ sùn.
Gangan.
Iṣu iṣu.
No, as in ojú ń yọ mí lẹ́nu, mò ń sọ fún yín pé ó dá mi láàmú.
Ẹ wo, ẹ wo, ó ti tó, ó ti tó.
Ẹ ṣé.
A máa fún yín ní account details.
Bóun
Ẹ má send account wọn.
Ẹ ní sùúrù, bóun ó ṣe rí eléré lọ́la láti náwó fẹ́lẹ́.
Ẹ má wọ orí ṣe bá wọ ṣe bí tó lẹ́nu mo ṣe jẹ́ máníjà.
Ẹ wo bẹ́ẹ̀, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí náà? Ah, ẹ dákẹ́, ẹ kọ́ lè máa fún wọn lákàntì bá ti change ẹ̀.
Ọ̀gá, ẹ sọ yìí tí ẹ mọ́níjà, ẹ jẹ́ kó ọ̀gá sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ jáde. Bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ màmá, a máa gba 500.
Rárá, ẹ má bá wọn sọ̀rọ̀.
Any amount.
Èmi ni máa sọ̀rọ̀ owó.
Bẹ́ẹ̀ ni.
Any amount.
Any amount.
Ẹ máa fún yín lákàntì details, ẹ transfer owó sí.
Yanjú ọ̀rọ̀, èmi ló yẹ kí n I am the manager.
Kí ni problem yín gan? Ẹ wo, èmi ní kẹ́ face, máa fún yín lákàntì details.
Account number down.
Àti change ẹ̀, àti change Àti change máa fún yín ní account details wa, ẹ ti gbọ́.
Ẹ ṣe máa change láì sọ fún mi. Ẹ ṣe máa change láì sọ fún mi.
Ẹ dẹ̀ sọ pé eléré lẹ́yìn.
Eléré ni wa, eléré.
Ẹni sùúrù náà.
ọ̀gá Ẹ má dá sí.
Ẹ jọ, kí lorúkọ yín?
Ọlábísí ni.
Ọlábísí pẹpẹrẹmpẹ. Ọlábísí ṣúgà ṣúgà ooo. Bàbá ọmọ pẹpẹrẹmpẹ yóò ti rà. Bàbá ọmọ kò mọ́lẹ̀.
Ó tó, ó tó, ó tó, ó tó, ó tó, ó tó. Ṣé ti wà òkè? Ẹ wà òkè.
Mọ́ mi, mọ́ mi o, tó bá di ọ̀la, ẹ jòkú ni.
À ń bọ̀ lọ́la.
Ọmọ tẹ́ ẹ gbé sórí bẹ́ẹ̀dì, ọmọ yẹn lọ́ọ̀ kó mọ, tọ̀dọ̀ yẹn wà kó mọ, yóò ju àjòponu.
Any amount tẹ bá fẹ́.
Ẹ máa ṣe, máa fún yín lákàntì wa.
Ọlábísí bèbèrèbè.
Ọlábísí pẹpẹrẹmpẹ, ẹ jẹ́ ká yóò ìyá.
Kó jẹ́ ká borí ogun ayé òye. Àmì o, etí méjì o. Ibi tí mo máa ráṣọ, ibi tí mi ò máa ráṣọ. Elédùmarè máa ṣọ́ mi òye. Ẹni tí mo fẹ́ mo mọ̀, mi ò mẹ́ni tó fẹ́ mi dénú. Ọ̀rẹ́ tó bá lọ ò kó máa fura. Ìrọ̀lẹ́ ayé la wà òrínú ara òwe. Elédùmarè gbà mí lọ́wọ́ ajúnilọ òwe. Bí wọ́n kọ́kọ́ sọ.